Sọ́tọ̀.
Wọ́n honestly, so that ó máa ní criteria tó fi lè máa operate.
Honestly speaking, because àwọn people yẹn, drum head ẹ̀ ni wọ́n.
You know?
Crunchy Slave, Crunchy Slave, what was the purpose of the email you sent to Sanshitu? Ṣé kó lè sue Bukky ni àbí kí ni?
Ó fẹ́ Àbúkì ń bọ̀ fún.
'Cause kò yé mi. Ó wá bọ́ síta, wá sọ pé email tí wọ́n send sí Sanshitu, ìwọ ti gbé sórí page ẹ̀, like Ngozi olórí ńlá, olórí kẹ́ǹdì.
Olórí kẹ́ǹdì.
Olórí
Adélẹ́yẹ tó tiẹ̀ ń jẹ́ yẹn, mo ní láti lọ wádìí olórí burúkú ẹ̀.
Ó dàbí catfish, olórí ò lọ́rùn.
Ó sórí kẹ́ǹdì rẹ̀ di.
Eh? So you now came out, sáré wá ń ka email náà, like bó pọlú ẹ ṣe tóbi tó, bórí ẹ ṣe tóbi tó, kò sọpọlọ kan. Ọpọlọ ẹja ṣáwá ló wà lórí ẹ. Ṣáwá gan lórí, ó lọ́pọlọ jù ẹ lọ. You came out this afternoon, ó pariwo, ó wá ka email. Wọ́n ní kòkè kó ka ti Sanshitu, ó ní pé no lè ka. So why did you start it in the first place? Òun náà là ń sọ pé all of you, you want to, ẹ fẹ́ jẹ́ forerunner, ẹ fẹ́ jẹ́ champion. Eh? Big head, no brain. Oní speaker lọ́nà fún, onígẹ̀gẹ̀ lọ́fun. Sometimes I look at you and I pour you spit.
Wà.
Ó dàbí dangbana ṣoko. Like what? Ìgbà tó mọ̀ pé you were rushing out, ìgbà tó mọ̀ pé òní kàti Sanshitu, why did you even open your gutter mouth láti sọ wípé ìwọ send mail sí Sanshitu nípa Bukky? Kò ní yẹ Ngozi. Ṣé bàbá yín Sanshitu, ṣé wọn kì í rí èébú Bukky lórí íńtánẹ́ẹ̀tì ni? But because you shall want to be a forerunner, ẹ sáré sọ pé but send an email. Àwọn critical padà wọ́n ní email ẹ, ọ̀dẹ̀ ni ẹ. So what is your email the key to World Bank? Is your email the key to heaven? Eh? Why? Make it make sense. Make it make sense. Ngozi, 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 Ngozi Ade Abọ́sẹ̀dé Adélẹ́yẹ. Make it make sense. Make it make sense. Ó dàbí ewé ojú omi tí kò nísinmi. You were gallivanting, you were rejoicing pé Sanshitu dá ẹ lóhùn. Bí Aries ṣe ṣe báyìí, ó kàn switch bí up NEPA ni. Eh? Ó kàn switch bí up NEPA ni. What in the world is going on in your dumb skull? Ngozi, what the world is going on there? Ṣọpọlọ ló máa fi ń sọdá títì. Ọpọlọ náà ẹ sábà sọ ń sẹ̀yìn ará UK.
Wọ́n Ó yẹ ẹ dáalé dáalé dáalé.
Ọ̀dà, mo mute, mo mute.
Dáalé. UK báwo? Kí ni UK? Kí ni UK? Ẹ wo, èmi ń kà nǹkan tó dùn bíbá ìjàre. Ṣé ẹ ti discuss matter yìí ni? Ah. Iṣẹ́ tí Ṣítù ṣe pọ̀ o. Ah, kò ṣe iṣẹ́ kékeré, owó ńlá o. Bàbá lòun ṣiṣẹ́ rẹpẹtẹ. Ah, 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 ah.
Bá ṣiṣẹ́ náà. Ẹ má bínú dà British, ẹ má bínú, ẹ má bínú. Olórí burúkú Aries, olórí Aries, sórí in all standard, in all standard, in all spheres of life, wọn bí ẹkú dá, ò lè dúró lẹ́gbẹ̀ẹ́ bàtà lọ́ọ̀yà Kabiru. Aries, ìwọ olórí burúkú, 35 years in America, no achievement in every standard of life. Ìwọ ń fẹnu olórí burúkú ẹ sọ wípé ẹ Ìkẹjà lọ ti mú Kabiru. Are you mad? Ṣé òun ṣeré ní àbó òun ṣi èrè?
Ẹ tó bá jẹ́ Ìkẹjà láti mú ẹ, kí ló wá ṣẹlẹ̀?
Ṣé òun ṣi èrè ni àbó òun ṣeré? In all standard, in every aspect of life, o tó bàtà lọ́ọ̀yà Kabiru tí wọ́n ń pè ní lọ́ọ̀yà Temu, òun ṣi èrè. In all of the things you have done in justice for Mohbad, in all of the 35 years of your existence, Aries, come out and tell us what you have achieved with your miserable life.
Daughter of Grace, before you go forward.
Wọn tí bí Wùnmí gan tó ti wà ní so-called America, lójú ayé ẹ̀ ni Wùnmí ti gbà ṣe oríire. Ó ṣe àwọn oríire ńláńlá ńláńlá. Aries, But you go on people's platform, you go there to snore, you go there, olórí burúkú ẹ, ó ra wig $200, ó wá sórí internet, you were rejoicing, you were gallivanting ní pé ó ra wig $200. Eh? Eh, Aries? But tí wọ́n bá ti ń sọ̀rọ̀ pé àwọn aṣièrè, ṣó yẹ kó máa wẹ́ṣà group of aṣièrè náà ló ń sọ. Eh? Group of aṣièrè náà ló ń lọ. Ìwọ náà wá ń sọ̀rọ̀ pé lọ́ọ̀yà Tẹ́mù ó pè wá. Ìwọ lórí burúkú yìí, nítorí pé o fẹ́ kẹ́nu ẹ lọ́rọ̀, o lọ sí Amazon, o lọ ra lawyers attire, o ra wig lọ́ọ̀yà gbé sórí, o sọ pé ok, wọ́n ti gbé case àwọn Adeleke wá sọ́dọ̀ mi. It is sometimes I sit back and I think about life. It is ha, it is tó bá tiẹ̀ ń sọ̀rọ̀ tí àwọn set Liam àtọwọn Bella Shmurda bá ń sọ̀rọ̀, Aries, kò yẹ kó tiẹ̀ máa sọ̀rọ̀ débi pé táwọn àgbàlagbà bá ń sọ̀rọ̀. Ìwọ tó jẹ́ wípé second home, àwọn caregivers home yẹn ló yẹ kó wà. Ibẹ̀ ló yẹ kó dì ẹ́ mọ́, kó sọ wípé, "Ah, 2 minutes to go ni ẹ o." Ìwọ tí machine yẹn ń dún ẹ́, ìwọ tí machine yẹn máa dún every time tó bá ń sùn, ìwọ ló ń búyàn, ìwọ ń bú lọ́ọ̀yà, ó sọ pé lọ́ọ̀yà Tẹ́mù, lọ́ọ̀yà Ìkẹjà.
Tọ́n bá tiẹ̀ mú lọ́ọ̀yà níkẹjà, ẹjọ́ ìrandíran ti tiẹ̀ mélòó ló jẹ́ ló gba law school kọjá rí?
Ìwọ
How can you come out and be so proud? I've lived in America for 35 years and you have no achievement.
Olórí burúkú Aries, you came out publicly. You told Aduke pé look around you and go to school of legal terminologies. Aries, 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 òun ṣí èrè. I mean, ó dàbí pé kí n rí ẹ, kí n rún ọrùn ẹ. Ìwọ tó jáde publicly tó sọ wípé kéèyàn lọ sí school of legal terminologies, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? It's so obvious that o ò kàwé. Tó o bá tiẹ̀ kàwé, lọ sórí Google, Aries, lọ sórí Google, Àdùkẹ́, legal terminologies. Ṣé school kan wà tó máa kọ́ ẹ ní medicine terminologies, ó máa kọ́ ẹ ní legal terminologies, accounting terminologies? So there's a school for that, and you will come out and you are bad mouthing a lawyer that has got that is an achiever. Eh? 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 You wish in your heart of hearts pé, ah, ká jẹ́ pé èmi ni mo bí Wùnmí. Aries, that's why nǹkan tó ò fẹ́, nǹkan tí ò lè jẹ, nǹkan tó ń wò lọ́ọ̀kan tí ò lè kàn ẹ́ lọ́wọ́, òun lára ṣe ń kàn ẹ́ bí olórí burúkú. Ẹ́ ìwọ you want to teach a son. Yes, I understand that lawyers, bíyàn bá pààyàn gan náà, lawyer náà ló máa gbà, so bàbá ṣiṣẹ́ owó ẹ̀ ni. Ẹ́ ìwọ lánàá òṣè, o sọ pé you want to teach San Odumosu, you want to teach lawyer Kabiru what to say. Aries now, Aries now, ó dẹ̀ kórí wọlé bí ìgbín, ó dẹ̀ kó ṣì dànù, ó dẹ̀ lọ pàwọ́ ẹ̀dà, ó dẹ̀ lọ change ohun ẹ̀, kó change everything about you, kó di born again, because in your heart of hearts, ẹ̀gbọ́n mi àbí mẹyọ ẹjọ ẹ máa sọ̀rọ̀, because tí bá ní kí n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ Aries yìí, wàláì, one hour mi ò ní dákẹ́. But everything about you smells of pit. Everything about you, pit latrine yẹn. Mo pọ̀ ẹ pit, mo pọ̀ ẹ ní kẹ̀lẹ̀bẹ̀, olórí.
Ẹ bá ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa Aries, ẹ máa rántí that quote: "Aries DNA is quoted in failure." She is a failed human being. She is a failed daughter, a failed woman, a failed wife, a failed mother. She is a failure to her society. Everything that is synonymous to failure, look at failure, look at Aries. Innocent Odion, because tá bá ń pè Aries, ó máa dàbẹ́ ní pé it's just anyone else. Innocent Odion Akinleye or Akinyele, whatever your name is. Everything about you, anything that is called failure, yeah, failed petition, it is you. So when you want to look for what should not be a failure in our life, We look at Aries and say pé, "Ah, Ọlọ́run má jẹ́, orí mi kọ̀, ẹlẹ́dàá mi kọ̀, orí mi ò ní gbàbọ̀dè, orí àwọn ọmọ mi ò ní gbàbọ̀dè." Téèyàn bá ṣe ń wo Aries, kéèyàn máa fi ré ẹni ègbé ní ẹni ẹ̀kọ́ ni. She is, in fact, she is a rejected, àwọn tí Ọlọ́run cast out nígbà yẹn òun ni Innocent Odion. So she will always cry. Ó láwa máa wà níbí 24 hours. Àwa ń ṣe shift ń bí ni. And the thing is, all of you that keep saying, and on Temi's platform, they are always there 24 hours because ẹnu wa kò ní. This is, see, this is not just people that have come together to do shenanigans. These are group of people all over the world that have come together against the likes of you, that have said, you know what, you will not keep harassing women. Mommy, first, mute ẹ jọ̀ọ́.
Oh, okay.
We are saying you will not keep harassing women, a young widow at that. We are saying no to it. And we keep attacking and going against you all. And yes, we speak here in one voice. Enough is enough. You are a wicked human being. Every one of you that have ever supported Joseph Aloba, you are all wicked. You are evil. You failed in everything in life, and this is the only place you have any form of relevance. Justice for Mohbad. And the justice you are looking for is not justice. People by, in fact, as I'm speaking, somebody is taking their last breath, either by omission or commission, by negligence, by natural, by accident, for whatever reason, somebody is going to buy at this minute. Àdúrà tá à ń gbà ní pé kọ́lọ́run jẹ́ kí ọjọ́ jìnnà síra wọn, ká dẹ̀ má kún kékeré. But ẹ̀yin ẹ̀ ronú, you all were so loud, but you're speaking total rubbish. None of you have said, let us ask the government to give us better reform in all aspects of our health sector, from the nursing to the doctor to the pharmacy. A doctor lost his life yesterday or 2 days ago. I've seen that. I saw that when they first were complaining that he was working for 72 hours. There is no way on earth one doctor should be attending in A&E in a teaching hospital, accident and emergency for 72 hours straight. That is murder. And yes, they took his life. A life was wasted. And in 2 years, this is the second time a doctor is dying because of the lack of management. You can't do nothing. And when you go to the hospital, you see that doctor, you want him to attend to you. Tó bá kanra, nobody knows what is happening. Wọ́n máa sọ pé hospital wọ́n kanra. All the hospitals in Nigeria, there is a brain drain. Kò sí doctors, kò sí nurses. They are living. In fact, the guy was just waiting for his placement. Ó ti ṣe PLAB exam. He was just waiting for his placement in UK. Nothing like that will have happened in a Western world. Tó bá ṣiṣẹ́ wọ́n tẹ̀ ní jẹ́ kó ṣe 72 hours at a stretch. There is a system in place to protect you, even if you're greedy. There is a system that will see it and say, no, you cannot work this. So you can't give your best. A young life was lost. A young life that was given to the society. None of you, we have been here 2 years asking for reform in our health sector. But all you guys are interested in is Ọmọ́wùmí. Àwa ti sọ fún yín títí tí pé Ọmọ́wùmí ó ti lọ ẹ kì í ṣe ẹran yín. Tẹ́ bá fẹ́ wá ẹran, ẹ lọ pa àwọn ọmọ yín jẹ. She is not your meat. So if you like, go and wake up the lawyer that defended O.J. Simpson. Go and with the same lawyer that defended Michael Jackson. He cannot do shit in this case. No case to answer. This is just bullshit. Ẹ tún péjọpọ̀ ẹlẹ́ǹṣẹ̀ yín public ẹ̀ ń gba lawyer. How many of you were is the public? Because if you all say ẹ gba lawyer, àwa public kan máa dìde sí yín. Are you mad? How can a fraction of people come together and say they are speaking for the whole of the public? Which public? Public to subjugate and harass a woman, because you're all haters of women and a pretty young lady at that. That is your problem. Ẹ dẹ̀ máa ké ni. You will keep crying. Oh, you will cry. You will cry and cry. Ẹ lè ní ayọ̀. Exactly.
Baby Soft, no court, no judge will even listen sí àníyàn yín. Wọ́n mọ̀ pé gbogbo yín ti ya wèrè. Ẹ kàn tí ta ẹ tí go against the law of the land náà ṣiṣẹ́ ń wò yín. Tọ́n bá bẹ̀rẹ̀ sí ní gbá gbogbo yín mú, Tinubu gan ò ní lè bá yín bẹ̀bẹ̀. Ẹlẹ́yà wèrè ni. What is kí ló ń jó yín lọ́wọ́ tẹ̀ fi jólẹ̀? Now you came out to bring out, bẹ́ẹ̀ ni o, pretty young lady at that. You came out to read the conversation between you and Sanshitu. Please tell me, what is the difference between this and what Odumosu did? Tí gbogbo yín fi ń sunkún pé kò wà professional. Why is he giving you what he has done? Who are you? Are you the one paying his bills? Eh? How many lawyers will go through this useless human being? Two autopsies has been done. You actually want science not to speak. You want the words of mouth. People that were not there to be more important than evidence. Evidence that the body is the evidence that I have said nothing, absolutely nothing. Mismanagement made this young guy to made his life to be taken at this stage. It should never have happened in a place where there are proper checklists in place. These were parts of the things that Uncle you wanted to do that. Ẹ̀yin náà lẹ jẹ́ kó ṣe. No one should have that easy access to those type of medications. There was no need for all that. And I'm sorry to say, men, women are not put on the world to attend to all your whims. Mothers, teach your boys how to look after themselves. Please, a man is when you are above 18, you make your decisions because about 18, if you commit a crime, you will be tried as an adult. So there is nothing like ìyàwó ẹ̀ ò gbé lọ sí hospital, ẹ̀ ìyàwó ẹ̀ ló yẹ kó ṣe kínní, kó ṣòṣùkà kó gbé sórí. When you have capacity, you have every right to make decisions for yourself, even if the decisions doesn't make sense. And this is one of it. If the decisions does not make sense in law and under mental health, there is no one that will force you to take treatment if you refused it. People come to hospital and they say, "You know what, I don't want this treatment anymore." In as much they have capacity, you assess them. Do you know where you are? Do you know who is speaking to you? Do you know what date it is? You have a tool that is used. In as much they can answer me correctly, I give them the form, sign, discharge against medical advice. So tó bá dẹnu ọ̀nà tó slump tó kú, there is no one that can hold me. But if I assess you and I think or I believe you lack capacity, then I will hold you against your wish because at that point you cannot make decision for yourself and you can be a danger to yourself or to other people. So it is my responsibility, it is the duty of the people there to hold you because you lack capacity. And with that, there are processes that are put in place. You don't force anyone to take treatment. You don't hold anyone. The only people that can arrest or hold anyone is the police. Anyone outside that, you're going against the person's fundamental human rights. Exactly. They want a young lady with a 5-month old baby that probably is going through postpartum shit to be looking after another adult that have made decisions for himself. Everything went wrong. There is not been a point in time táwọn olórí burúkú yìí tán ti jókòó kán ti assess, how did we get to this point? How did Nigeria got so messed up that a care assistant, an untrained care assistant, have access to all this type of medication? That means she can have access to controlled drugs. Nobody have spoken about it. The antibiotics she gave is only prescribed by a microbiologist in Western world. It's not your common antibiotics that you just walk to A&E and you just give it. It's not one of your broad spectrum. It is not the first line of call for an antibiotics. So how did she get access? Kì í ṣe paracetamol that you get over the counter. It's not multivitamin. It's not ibuprofen. It is intravenous antibiotics.
That could cause fatality. And it did cause fatality. It ended up taking a life. Kò tí ì síbi tí gbogbo wọn ti jókòó tí wọ́n ti sọ pé, how can we speak as one voice? Yomi went to sit, ó lọ sùn síta for 3 days. Òun ló mọ nǹkan tó ń lé nílé. It's because his heart is full of evil. Ilé ò gba Yomi, ọ̀nà ò gbà. Because mi ò tí ì ríbi téèyàn ti ń kọ́ ilé tí ò ní lè sun ilé ẹ̀. Àwọn gbogbo iṣẹ́ ibi tí Yomi ti ṣe ò lè jẹ́ kó sun ní ilé yẹn nínú níbi Abẹ́òkúta tó kọ́lé yẹn sí. Àwọn iwin ń lé Yomi káàkiri, because if it is not, you want to go against the court of the land. You want to go against.
Wọ́n ti mark Sorry mayor, wọ́n ti mark ilé Yomi fún demolition, so kò níbi tó fẹ́ padà sí ló ṣe sórí títì.
Àwọn àǹjọ̀nú, àwọn àǹjọ̀nú lé
Wọ́n ti mark ilé ẹ̀ fún demolition. Ìjọba fẹ́ gbalé Yomi.
Àwọn òkú ló ń le, àwọn òkú ń le ni. Mohbad wà lára àwọn tó ń yọ sí.
Because make it make sense. Ó lọ sùn ẹ wo bó ṣe ru ìdí àfi bíi V-boot. What is
Èyọ ẹ̀ rórin tọkọ fún lórí Adébùkọ́lá ni orin àwọn Big Brother lọ́kọ fún.
Èmi ò tí ì rí i.
Ah, ó wà lórí Adébùkọ́lá blog ní Instagram. Orin àwọn tó lọ sí Big Brother lọ́kọ fún. Ìgbà tí mo rí láàárọ̀, àfi bí àwọn refugee, mo ní wẹ́ẹ́.
Ó wá wọ ṣé pink.
Ọlọ́run àṣàánú mi láàárọ̀ yìí o.
And you know the saddest thing is another girl, another woman, wọ́n tún lọ ṣí òbólẹ̀ fún lórí burúkú.
Èèyàn tún lọ jókòó tì ń bẹ̀.
Ah,
Wo ọ̀rọ̀ àdúgbò yẹn tiẹ̀ kò mí lẹ́rìn mọ́, ó kàn fọ́ ó kàn pa mí lẹ́rìn náà tiẹ̀ wọ́n make sense mọ́ létí mi rárá.
ó ti rí
Mo ló ṣe.
Bẹ́ẹ̀ ni díẹ̀ dàbí V-boot ni mo dẹ̀ wo ìgbà tó ń kàn ṣú ẹ̀, mo rò pé ṣọ́kùnrin lélẹ́yìí. Ẹ imagine kí ọkùnrin fẹ́ bá obìnrin sùn, kí ìdí ẹnìkan tó gbogbo yẹn. Ẹ jẹ́ bó la fẹ́ kọ́dù ní ara wa ń bẹ̀, ibo mo fẹ́ gbámú lára ẹ̀. Ẹ kò yé mi.
Ó yàn dí bọ́ńbọ́n ni àfi bí ìdí mi. Ìdí ẹ̀gbọ́n fẹ́ tóbi ju tọ̀dọ̀ mi lọ.
Ó ju ti yín gan lọ. Ẹ
Yeah.
Mo rí post kan tí Lilibet post nípa Yomi, mi ìmọ̀jọ́ tó post ẹ̀.
Wèrè.
Onídìí òṣì.
But elbow Yomi, oh my God. Elbow Yomi, ó dàbí ẹ mọ̀ téèyàn bá ní sọ, in fact òyìnbó ní sọ,
Ó dúdú.
Ó ti ní eczema ní psoriasis wà ń bẹ́ẹ̀ ni.
téèyàn bá téèyàn bá ní egbò tí ó ti
Ìgbà tí òun wẹ̀.
tí ò jiná bọ̀ tó gbẹ tó kọ̀ ugly, mi kan tí ẹ mọ bó ṣe rí ṣá, bí ìgbà tán bá fi pot tán fi ro àmàlà, tán tún fi ṣe sẹ̀mó, tán wá ṣe fi gúnyán tí gbogbo ẹ̀ wá ní punk, ó wá ní patches gbogbo àmàlà
Ó lè imagine. Àfi bí èkùsá, ẹ mọ èkùsá tó máa wà lórí àwọn ọmọdé yìí.
As in, fuck, what was that? Mo ní Ọlọ́run ló ní kí n ti jẹun tán. Yeah, baby soft life.
You got it, baby soft.
As in, but mi tí wọ́n mi ìfẹ́ fòyìnbó sọ ní scabies, ó sì sound polished like what?
Ah, That British, that even reminds me. Have you ever seen someone that has leprosy?
Leper.
I have seen, and that is how it looks like. That is how your miss elbow looks like, and his knee. Honestly,
Ó wá tún lóun ò wẹ̀. Mo ń gbóòórùn Yọmí látàbújá dé London.
Àtijọ́ táyẹn tẹ́ bá mọ bínú ṣe ti ń bí mi, I was, you know when I just went to sleep because I'm like, how now?
As in, seeing him on life, I could perceive the odor. Òórùn Yọmí.
It's showing all over him that he's looking dirty.
Ah,
Both in, both in and out is dirty.
As in,
He is
ew! Àwọn kan á wá bọ́ pants. Yọ̀mí á wá gbé kinní ẹ̀ kínkínní yẹn á gbé wọnú kinní èèyàn kan. Ee, kábíyèsí Elédùmarè. Ẹ́
Wèrè làwọn tó ń bọ́ bọ̀bọ̀ yìí.
Tó bá máa bọ́ ṣòkòtò gan pàápàá tó bá lọ jẹ́ kó
Àrẹ àti ṣímọ́ ṣòkòtò.
Gbogbo orun yẹn gan á ti wò ó, wọ́n á máa ràn ní.
tó bá lọ jẹ́ kó bọ́ ṣòkòtò sàbújá báyìí, pandemic gidi náà fẹ́ dálẹ̀ làbújá.
British. Àwọn wo ni Yomi máa bá wọ mọ́tò wá sékòó báyìí?
Pandemic.
Ah,
Ṣáwọn ẹran ló máa, àwọn mọ́tò ẹran ló máa wọ̀ wá sékòó?
Ah, God.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré kí ẹ jọ̀ọ́ ìyá ẹ Mami Bufes, ẹ jọ̀ọ́, ìyá lóde dà. Ṣé wọ́n tún ti release Oyinlọ́lá ni? Because wọ́n ti mọ̀ pé ọmọ ìlú wọn ní Oyinlọ́lá nìkan ló máa ń jẹ́ kí n come for ìyálóde.
Ẹ mọ̀ pé mi ò dá ìyálòdì, ẹ pé mi ò dárúkọ yín láti jọ yìí. Ẹ tún ti release
Ẹ̀gbọ́n mi ti lọ bí iṣẹ́, ẹ̀gbọ́n mi lẹ́jọ́.
Ẹ tún ti release Oyinlọ́lá, olòṣì ajádìyẹ, olòṣì adádìyẹ, olè, ọ̀lẹ, àgbàyàgbà òfò.
Owó wèrè.
You are a bloody ẹ
Gbogbo wọn ò lójú tí oyin lọ́lọ́ olòṣì olóko dógidógi jẹ́ kó tiẹ̀ padà wá tà mọ́.
Ẹ lè imagine how can àwọn àgbà, ah, àgbà ti tán lórílẹ̀ o.
Ládùúgbò shameless idiot.
But ẹ dúró náà, mo rí fídíò tí Oyinlọlá yẹn náà wà ń bẹ̀. Kò yá súnmọ́ Yọ̀mí dáadáa, Yọ̀mí ń gbá gidi nìyẹn o.
Ó ń gbá
Olòṣì ìyá Àyàmínkà ló lọ ń dò. Olòṣì, ó ti lo ìyàwó níyàwó, ó ti lò yẹn tí ẹni ẹlẹ́ni tó ń manage ìyàwó ẹ̀. Olòṣì Oyinlọ́lá pẹ̀lú okó ẹ̀ kékeré, ó ti ó báyé ìṣàbẹ̀là jẹ́, ó tún wá tún pa lọ padà sọ́dọ̀ Àyàmínkà. You are a shameless man. Wo bí wọ́n ṣe lọ tákù ẹ, pork york, ọmọ tó tó bí, tó bá tètè bímọ wàá bí pork york. See the way they were disgracing you. They were asking you, did you take her around your houses in Abuja? And you couldn't talk. See the way you are a shameless man. But tó bá ti di ara mọ́wùn mi, kókó gbogbo yín máa ń lé ní ẹ̀yìn olórí burúkú, àgbà òfò, àgbàyà, aláìníròònù. Olòṣì, mi ò lè bá rí ẹ bá wí ìgbà tó ti dún adìyẹ, kí ló lè ṣe? Àgbà òṣì rádaràda. You sat there in the midst of the people that were insulting a child. A child that should be your grandchild age. Ó yẹ kó jẹ́ last born grandchild yẹ. Ìwà àgbàyà òṣì. You were sitting in that panel saying, I heard him say, that's my daddy's car. Ìgbà tẹ́ pé ìgbà táwọn ìyàwó yín ń bímọ, ẹ were involved in your children's life. That is why you could boldly say a 2 years old said, that is my daddy's car. You are one of the people I can never forgive. Anytime tí ọ̀rọ̀ ẹ bá come across mind mi, èpè ni mo máa ń ṣẹ́ fún ẹ. Ìwọ àgbàyà yẹn, abatẹnijẹ́ òṣì yìí, olè, ọ̀lẹ. At your age, ìwọ tó yẹ kó ti wà nírọ̀lẹ́ ayé ẹ̀, kó máa enjoy retirement, ó ń lọ from one platform to another. Ó lọ bá wọn jókòó síbi tán náà ti ń ṣe solo protest. Ṣebí solo protest náà pé ìwọ, you are just ìgbà tí wọ́n fi lọ tẹ kọ́kọ́ lọ ṣe threesome náà, you were there. You are like Lagata. Anywhere they call bad thing, anywhere they call evil, your name will surface. Are you not tired? Are you not ashamed of yourself? Olórí burúkú wo ló tiẹ̀ fẹ́ ná? Káàtì ẹ̀gbá pé ìṣàbẹ̀là ọmọ òfò ni, kò ní love. Ẹ ó ń fún ẹ lóbò lórí internet. Olórí burúkú wo ló jí $2,000 pounds PS tó fi lọ fẹ́ ní Nàìjíríà? You started. Ìwọ fẹ́ kọ ìwé lórí Mohbad. Ẹ̀yin gbogbo olórí burúkú, all of you came into this case with a wicked agenda, and one of the agenda is to write your rubbish, propagate your rubbish and indict a young lady. But Ọlọ́run ò fún yín ṣe. Everything that you guys have tried, kò sí nǹkan tẹ́ lè ṣe. Ẹ máa máa sọ she is negligent. Negligent of what? The only person Omowumi is responsible for is Liam. You like it or you take it or you leave it. That is the fact and that is the law. I can only advise you as my husband, as my partner. Take this, take that. In as much you have full capacity, you are competent. There is absolutely nothing I can do. Ẹ dẹ̀ máa ṣe bí ẹni pé ẹ mọ typical ọkùnrin Nàìjíríà. Typical ọkùnrin Nàìjíríà ò kì í gbọ́ràn.
Mayor, and don't forget, you see, nítorí pé mo believe pé ó níyàtọ̀ Ọlọ́run ti package fáwọn people yìí ni.
Bẹ́ẹ̀ni.
Because when they want to say these things, they forget that driver ní àwọn fẹ́ lọ hospital, kò gbà.
Over five people asked him.
Spending ò kò gbà. But Ọmọ́wùnmí yẹn nìkan lẹ fẹ́ mú dání. Èmi believe pé when gbà tọ́lọ́run fẹ́ destroy Pharaoh,
Ó mọ́kàn ẹ̀ lé, ó sí ọkàn ẹ̀ lé.
ó Ó mú ọkàn ẹ̀ le, as in nothing they said to him made sense. Like nothing was enough reason for Pharaoh to let these people go. So Ọlọ́run ní destruction tó ti package lẹ̀ fáwọn people yìí ni. Otherwise nobody can tell me, nobody can tell me anything else.
Ìrandíran wọn.
Because if not, there's every other narrative on this hospital or no hospital. But Ọmọ́wùnmí yẹn nìkan lẹ fẹ́ mú dání, òun nìkan lẹ fẹ́ mú dání. Kí ló dé? Ah, kọ́lọ́n tètè serve yín ní buffet tó preserve, tó package fún yín o, because I believe that there's something God wants to bring out of all of this for you. Ẹlòmíín náà yín gan lè já àwọn forefathers yín ló ti ṣẹ̀ Bójọ́ náà tọ́lọ́run fẹ́ fi gbà punish yín lélẹ̀.
Ọlọ́run ti ń punish wọn already. Ẹ wo bọ́n ṣe ń gba royal disgrace everywhere they go. Imagine people you when Crunchy Slave first came and she said, oh, she's a PhD holder, people actually thought she's well learned, that she's educated. But look at her thought process. This woman, her brain is like that of a 5 years old. Honestly, when she speak, and I'm wondering, how did this woman have this?
Mayor.
Honest, ma.
Àwa ta lọ́mọ 5 years old, insult nìyẹn fún wa o.
Ẹ má bínú.
Wàláì.
Because
Crunchy Queen ń ronú bíi ìdun, kò ronú bí èèyàn.
bí bí Òbúkọ, ewúrẹ́, Àlàkẹ́.
Liam gan Liam gan gbọ́n ju Crunchy Slave yẹn lọ. Ngozi Adeleye olórí hẹ́rìmọ̀, big head no brain. Àwọn people yìí tó bá ń sọ wípé àwọn fẹ́ mọ ikú tó pa Mohbad, bó ṣe bí bàbá wọn ṣe autopsy, why pushing bàbá wọn to give them the results?
Ó yé mi o.
Eh? Ẹ máa sọ wípé ìjọba ò sọ fún yín, bó ṣe bí bàbá ṣe bí Alọ́ba spend millions of naira láti fi ṣe autopsy. Go and drag him now. Ẹ jẹ́ n tún dákẹ́.
Ẹ mọ nǹkan, Shrek, ẹ Àlàkẹ́, ó mọ̀ pé every time ni màá máa fún ẹ ní new name. Olòṣì, olórí burúkú, àgbà òṣì, àgbà òfò. Àmọ́ gbogbo nǹkan tó kọ sórí degree tó lò ó ní, it could be AI, because AI ló dẹ̀ ń rè nísìn tí kò sórúkọ téèyàn ò lè jẹ́ tó bá dẹ́yìn odi. Olòṣì Ngozi, Ngozi Bọ́sẹ̀dé, Ngozi olórí burúkú ara ẹ̀, ọrùn ẹ̀ ti jọ̀pọ̀n, ọrùn ẹ̀ ti close mọ́ your neck is close to your chest wall. There is no difference. You look like SpongeBob SquarePants. You are, if no one has told you, I'm telling you now for free. Àyà ni mò ń gbá, kì í ṣọyàn. Olórí burúkú ayé àtọ̀run ni ẹ. Tó bá ti jí, tó bá ti ń wo ara ẹ láràárọ̀, bọ́ síwájú mírọ̀, kó fọwọ́ ẹ lé orí, kó ní ìwọ Ngozi Bọ́sẹ̀dé Adélẹ́yẹ o, bó ti ṣòfò dànù, o ò lè jèrè ọmọ, wàá kú sí títì ni. Ó mọ bí ọba Ahab ṣe kú sẹ́gbẹ̀ẹ́ títì tẹ́pájá ló jòkú ẹ̀. Ìwọ vulture ló máa jòkú ẹ̀. Ìwọ èèyàn rádaràda, ẹni ibi, ìwọ bọ́ síta ń gbà yẹn, ọmọ tí ò ti pọ̀dún kan, ìwọ ló fẹ́ yọwọ́ ẹ̀ láwo. Gbogbo nǹkan tó dá nílé ayé yìí kò ní ya ilé ẹ̀ tán. Tí ire bá fẹ́ kàn ẹ́, Bọ́sẹ̀dé Adélẹ́yẹ Ngozi, wọ́n máa fi rí ẹ̀ ṣàpínlẹ̀ ni dórí dọ́tà ẹ̀ tó máa ní kó máa dá 50 50p yẹn. Ire tó bá máa kan ìwọ àti ìrandírun ẹ̀, wọ́n máa fi ṣàpínlẹ̀ ni. Ó ń bọ́ síta.
Àmì Jésù.
Ẹ wo bọ́n ṣe ti mess up orí àwọn èèyàn tẹ́ pé àwọn illiterate náà máa bọ́ta, wọ́n á máa ní pé ilẹ̀ homicide is téèyàn bá kú sílé. How can people, oh Jesus Christ, these people have messed up these people's head that they don't even know what homicide is. They actually believed homicide is when téèyàn bá kú sílé. Àwọn tó kàwé tẹ́sẹ̀ ní fóònù, ó lè sáré gbé email, ń kọ email sí Sanshitu. Ó lè kọ́ àwọn wèrè bíi tiyín pé homicide is not téèyàn bá kú sílé o. Ẹjọ́ téèyàn bá kú sí hospital, kí ni a máa pè é? Hospicide. Tó bá kú sí ẹ̀gbẹ́ títì, outside.
Hospice. No, roadside nìyẹn.
Roadside. Tó bá kú sínú omi ńkọ́? Waterside. Eh?
Waterside nìyẹn.
Imagine, this is the problem when people look up to people that are supposedly educated and they are saying things, they take everything they say hook, line, and sinker and think it is the gospel. People were actually now saying it. Homicide is Okusileni, that is homicide. So, clubicide. Eh? Imagine, these people are just such a nasty piece of trash. Akudaya, wèrè Innocent, Ọdíọ́n, ayé tiẹ̀ ti bàjẹ́ náà. There is no tàbí ṣùgbọ́n, ayé ẹ ti bàjẹ́.
Kò láyé. Àní kò láyé.
Nǹkan tí ó máa ẹ ṣe mọ tó máa fìtì olórí burúkú yìí, ó máa di ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ fún 7, ṣebí 7 years ní ọba Nebuchadnezzar fi jẹ.
Kò láyé. Bẹ́ẹ̀ ni, 7 years ni o.
Ìwọ máa jẹ́ 14 years. Ìwọ ẹni òfò, ẹni rádaràda bí àgbọ̀n bẹ̀rẹ̀.
35 years in America, no achievement.
Olóṣì. I've been to 44 countries. You've been to 44 countries and you're claiming you've never heard the word Schengen. You are a bloody nitwit. In fact, if there is anything that is worse than a nitwit, that is
Ẹ jọ̀ọ́, ta ló commit blunder yẹn?
Akudaya.
Ẹ́.
Akudaya.
Àkúdàáyá ló ní òun mọ̀ nǹkan tó ń jẹ́ Schengen.
Lórí burúkú wo kọ́bọ̀kọ́bọ̀.
Ẹ kò mọjú gbogbo àwọn
Olóbùkún lọ́ọ̀yà lọ́ọ̀yà on TikTok.
àwọn Mexican border mọ́ Amẹ́ríkà.
Mexico border, wọ́n ti lọ sí Mexico tán, ti lọ sí kínní ìbọn tún fẹ́ lọ. Wọn ò dé Caribbean gan bó ṣe wà yẹn. Can she afford it? This useless woman, ó ra wig $100, kò jẹ́ ká gbọ́ràn, ó lóun ò lè ṣe kánná. Last time I was in America, ìkànnà $70, $72 ni mo ṣe kánná. Is even cheaper than tí n bá ṣe ní UK. Ó lọ ṣe ààrẹ, ó ní òun wọ shop tó ti fẹ́ ṣe ìkànnà, ó ò lè ṣe ìkànnà $100 sí ààrẹ, ó ò lè ṣọwọ́, ó lè ṣẹ̀ṣẹ̀. You are a useless human being. You are a useless.
Ẹ dúró, ẹ má bú Crunchy Slave jù o, ó rí achievement o. Ẹ rí bó ṣe lẹ orúkọ ẹ̀ mọ́ mail Sanshitu ni.
Very very nonsense a thing.
Ah,
That British, you need to listen to when she first came out to read this issue.
Ó fi ṣe trophy ní ṣá, ó customize ẹ̀.
As it was Akudaya that changed her mind. Now tell me, this is a woman that wants to speak on the process of law and order in a country like Nigeria, as in a woman that can be easily swayed, as in kò tó 5 minutes.
Ah, Sarah, you've not heard the response. Ó ń ṣe mí bíi kí n kà á fún yín. Màá fẹ́
Ó ti pàṣẹ aláwa ti gbọ́.
Taras lòun ò tí ì gbọ́, àwọn kan ò tí ì gbọ́ náà, a máa tún kà when you finish, a tún máa tún kà.
Wá
A máa tún kà ó. Ah,
Okay, ẹ máa tún kà.
ah, ìyá wọn gbé trophy wálé, ó lẹ orúkọ ẹ̀ mọ́ gbàgbàgbà.
Eh?
Ah,
She was reading it with glee. She was so happy, like, ah,
With joy. With joy.
A máa kà á, máa analyse ẹ̀.
Monjola, ẹ jẹ́ kí n sáré kí Monjola.
Yeah.
Ẹ ìyá Monjola dá a ò rí. Ìbò ló wà, ó kú sínú toilet, olòṣì olórí burúkú ara ẹ̀, ó dàbí òkè màpò. Ẹ ó ṣe orúkọ ó ròyìn bí àlè apọnmita, olórí burúkú, olóhùn gẹ̀gẹ̀. You are a useless daughter. A useless daughter, a useless mother at that. Ó mú ọmọ ẹ lọ sí roadside. That is by the way anyway. So ìyá ẹ kú. Orí pé lórí burúkú ni ẹ. Kí ló ń wò tí ìyá ẹ fi kú? Ìyá ẹ is toilet side. Kí ló wò tí ìyá ẹ fi commit toilet side? You should be arrested. You are a useless caregiver. Ó yẹ kó wà ń bẹ̀ ẹ́ tó kó máa gbé potty. Yes, toilet side nìyẹn kú sí, bathroom side, toilet side. Ṣé ilé ẹ̀yìn ògiri nìyẹn máa ti lọ ń wẹ̀ ni? Ìwọ obìnrin rádaràda, ẹni òfò bí àgbọn bẹ̀rẹ̀ ẹ́, ó lọ ṣe alárùn ọpọlọ. Wàá jókòó, wàá tẹ́ bá rí tó bá wà lórí bẹ́ẹ̀ tó máa lé téńté bí ẹ̀bà tó ti tẹ̀ láti.
Ah, ẹ̀yin people yóò dá ọ Queenie M ní òkú gbẹ gangan pé yẹn náà ń pè lókùú gbẹ.
Ó kú bẹ́ẹ̀.
Òkú gbẹ. You guys are something else.
Ẹ wo the British wèrè kan ṣé iye 270, ó ní tóun bá òun máa wá fún àwa, òun máa bú wa. Mo wá ń rò lọ́kàn mi, I was at work and I was thinking pé àtẹ̀jẹ̀ tó lè sọ̀rọ̀ gbogbo yín tẹ̀ tẹ̀lé jòsì.
Kí ló ṣe tó announce? Mayor, kí ló ṣe tó announce wá fún wa tó bá máa wá fún wa náà sọ̀rọ̀ ní gbèsè náà.
Ẹ jọ, mo wá ń rò lọ́kàn mi pé gbogbo ohun wèrè wọn pátápátá látòkè délẹ̀, ta ni wọ́n lè sọ̀rọ̀ sí ní Temi's platform? As in, àti ẹ̀já wọn tó lè sọ̀rọ̀, as in, you can't. Ṣé ọ̀rọ̀ lẹ́ ń sọ yẹn? Èpè lẹ́ máa ń ṣẹ́ ẹ̀yin wèrè.
Tóyìn ni o, Tóyìn ni o, Tóyìn single cell ni o, olórí burúkú tó fi
Ẹ̀yẹn no, èmi mo Tóyìn kì í ṣe tí mo lè answer. She's working there, she's a corpse. So I, president ló láàárọ̀, but Monjola yẹn.
Olórí burúkú olórí burúkú Tó fi 200,000 pé bọ̀dá and ps ń baby olóṣì. That's the highest money you've received in your life. Ó jọ ẹ́ lójú.
Olóṣì. Olóṣì ẹ, olóṣì, ó máa kiss a frog in as much it will give her money.
Ah.
Olóṣì, olè, ọ̀lẹ, ẹlẹ́sẹ̀ tí rí bíi toothpick. Èmi ò tiẹ̀ fẹ́, honestly, mo ń gbọ́ láàárọ̀ yìí, mi ò fẹ́ dá lóhùn because I was like, no, not Toyin, no now, Toyin, Toyin, but president dá lóhùn. When you look at both her leg, tán bá pa gbogbo Toyin pọ̀, kò tó itan mi kan.
Ah.
So irú yẹn lèèyàn fẹ́ sọ̀rọ̀ sí? Tètè bá sọ̀rọ̀ sí, ṣé kò ní tètè kú ẹ́?
Aláyé ẹ̀ gan kò ní wúlò, òkú ẹ̀ òkú ìgbẹ́ náà.
Ìwọ tó yẹ pé Working corpse ni wọ́n gbọmọ lọ́wọ́ ẹ̀yìn ò pa ẹ́ lẹ́kún. Ẹ wá tẹ òun fìkanra sọ̀rọ̀ Mohbad.
Ó lóun fẹ́ wá sí platform yìí wá bá dá wa lóhùn. I'm like, ah ah.
Tó bá pé ìkanra tó fi ṣe sínú ayé ọmọ ènìyàn, wọn ò ní gbọmọ lọ́wọ́ ẹ. Olóṣì àfikí ọ̀dà ṣe kó.
Daughter of Grace. Daughter, ó lóun fẹ́ wá gùnkè wá, ó lóun fẹ́ gẹṣin wá dó ìyáláyà ẹ̀ ní orí Ó ní èé, ṣàkí ń ṣe bí ọ̀rá, eégún ṣe bí ẹran, kò mà sí nǹkan tí Musa ò ní rí lẹ́nu géètì kẹ̀.
Ní dáa fún ìyá ẹ̀ níbi tó wà.
Ìyẹn ẹ̀wọ̀ Tóyìn, Tóyìn, Tóyìn.
Tóyìn.
Ẹ́ Tóyìn, àbí Tóyìn nìkan ni Tóyìn alámàlà tí wọ́n dáwó fún lórí ọ̀dọ̀ Yewé.
Tóyìn. Tóyìn Ah.
Ṣé Tóyìn yẹn ni àbí another Tóyìn?
Òun náà máa ní ìyá mi.
Ah, ah, kò lè jẹ́ bẹ́ẹ̀.
Àlọ́ òun.
Tóyìn.
Tóyìn.
Ah, ah,
Tóyìn.
Tóyìn alámàlà.
Tóyìn.
Olóṣì.
Ìwọ tó pé ọ̀fẹ́ ní ₦50,000 gbà ẹ́ ní prison.
Ọ̀lẹ, olè, ọ̀lẹ.
Wọ́n kò àní kò ní yẹ pẹ̀lú eyín olóbùkún tó kó sẹ́yìn yẹn, eyín ẹ̀ ṣàmúgà yẹn, eyín tó yẹ pé bíi venom ló wà ní eyín ẹ̀.
Àní tó bá pa gbogbo Tóyìn pọ̀, Tó bá pa gbogbo Tóyìn pọ̀, kò tó apá mi kan.
Kò tó tán mi kan.
Olòṣì, ọmọ òṣì, ọmọ rádaràda, orí kan bọ́dì. Ọ̀rọ̀ tiẹ̀ àbọ̀ wá bá ní. Mò ń jọlá, mo sì ń kí lọ́wọ́, mò ń jọlá.
Bẹ́ẹ̀ TikTok.
Ẹ jẹ́ rán mi létí orin wèrè mò ń jọlá yẹn náà. Orin arò ló máa la máa kọ fún ẹ. Olòṣì, olórí burúkú.
Ìmọ́lẹ̀ lọ o.
Ìyá mò ń jọlá lọ o.
Ìmọ́lẹ̀ lọ o. Ìyá mo ń jọlá lọ.
Mò ń jọlá lọ o.
Ah!
Ah, mò ń jọlá ló pa á.
Ta ló pa wá?
Mò ń jọlá ló pààyẹ́ ẹ̀, olòṣì. Toilet side ló fi pààyẹ́ ẹ̀. Mò ń jọlá, ó wà nínú ilé, ìyá ẹ̀ kú sínú ìgbẹ́.
Toilet side.
Olòṣì, alárùn ọpọlọ.
Sọ ìyá ẹ̀dòkú gbẹ́.
Òkú gbẹ níyẹ ẹ, ó sọ ìyá ẹ̀dòkú gbẹ.
Ó sọ kú ìyá ẹ̀dòkú gbẹ́.
Ọmọ òṣì, ọmọ rádaràda.
Ìyá ẹ̀ ṣépè fún ẹ lọ sọ́nà ọ̀run ni.
Ní Daughter of Grace, kí èèyàn lé ọmọ tó tó mò ń jọlá kó kí kó má sí èèyàn tán lè fi ṣọ́lé.
Màámi. Ẹ.
Ẹ mò ń jọlá, bó ṣe dàgbà tó yẹn, kan sọ yí pé
Àfìgbà tí mọ́mí ẹ̀ kú sínú gbẹ́.
Àfìgbà tí yẹn kú sínú gbẹ́, olórí burúkú, ọmọ òfò.
Ó dùn mí. Ó dùn mí, ó dùn mí.
Ẹ Ó dùn mí, ó dùn mí gàngàn.
Ó dùn mí, ó dùn mí, ó dẹlẹ́dàá mi.
Ẹ kí èèyàn ní ọmọ tó kí wọ́n train ọmọ tó tó èjì yẹn, ó lòṣì. Ìgbà tó
Ọmọ tó tóbi tó tóbi fìrìgbọ̀n yẹn, olóòbùkún, kí wàá lọ fi gbogbo statue ẹ̀yẹ kí ló fi ṣe tó fi gbé ìyá ẹ̀ kó kí ìyá ẹ̀ máa fi sínú gbé.
Ẹ ti rí Mọ̀njọ́lá tó bá wà lórí bẹ́ẹ̀dì, àfi bí tí àfi tó bá lọ ra àmàlà ní òkè kínní, kán wá kọ́, kán wá kọ́, kán wá fi ẹran ńlá lé tó ń tó sí, àfi bí orí ewúrẹ́, olòṣì. Gbogbo tó yẹ
Orí hẹ́ẹ̀rì mọ́lẹ̀.
Gbogbo tó yẹ lọ́kọ́ fi lọ́pọlọ.
Ẹ́
Ó ti
Ó ṣà ń sọ fún láti lẹ́ẹ̀mẹ́wàá, bọ́dá láti ṣé mo sọ fún yín, ìyẹn sọ pé ó ti sọ kókó ṣì lọ kó fi mílẹ̀.
Ṣé mo ti sọ fún yín? October ló máa sì yẹ inú ìgbẹ́ náà máa sì yẹ sí. Olòṣì, ẹ̀yìn yẹ ò lè dá.
Wèrè.
Ẹ́ ìyá mò ń jọlá lọ o. Ìyá mò ń jọlá lọ o.
lọ o. Ìyá mò ń jọlá lọ.
Jọlá lọ o.
Ah, jọlá ló pa.
Ah, mò ń jọlá ló pa.
Olóbùkú, olóbùkú, olóbùkú.
Olòṣì, alárùn ọpọlọ.
Olóbùkú, kí ló mọ̀mọ́ ẹ lọ ṣe lábùjá? Báà lẹ ṣe ń rí mọ̀ ẹ Yọ̀mí bá sọ̀rọ̀ ìyẹn tó sọ pé tó la sọ pé òun ò wẹ̀ fọjọ́ 3, ẹ ti máa mọ̀ pé olóòórùn ra dáadáa ní gbogbo yín papọ̀. Ẹ́ ọjọ́ 3, olórí burúkú ẹ̀ dẹ̀ jáde míwàá bàbá tó sọ pé òun jà fún ìyẹn ń dóbò kiri.
Ìgbà tóun náà kì í wẹ̀ Tí ó bá ṣí itan ẹ, tí Mọ̀njọ́lá bá ṣí itan, eku á jáde nínú òbò ẹ̀, àkekèé á jáde.
Kìtìpì.
Àkekèé á jáde.
Kìtìpì.
Panápaná lẹ máa pè.
Kìtìpì.
Fire, fire, fire.
Kìtìpì. No, Lilibet, no.
Wọ́n máa dà pì.
I can't show video. No video, I'm not wearing anything. Ah! Mo ń jọ lólóògùn, á wá ṣe ṣùkú òṣì sórí bí òrìṣà bù mí. Ó dàbí God forsaken ìyá olórìṣà.
Lọ́sì. Àwọn àtọ̀ red lipstick.
Ẹ wèrè.
Kò sí ọ̀nà tí ó bá tọ́ red lipstick tí red lipstick kò kí ń fit. Ó dórí mò ń jọlá red lipstick tún kọ́.
Mayor Mayor, ẹ mọ̀ pé tó bá sọ fún yín pé ẹ ṣe sisi nílé àwọn òbí yín o, olóòbùkún mọ́jọ́ lọ́mọdún mélòó ni ẹ tó ti wà nílé ọkọ láti 1994?
Ó dà má. Ọmọdún 14 ni.
Nísìnyìí ló ṣe á fẹ́ máa ṣe guess gbèrè ń ṣàgàtà age.
Ẹmọ kan wọ skirt fún ẹmọ kan wọ skirt fún ẹlẹ́dẹ̀ kan wá tó lipstick sí.
Ẹ Ẹhẹ́.
Olóṣì. Ọmọ yẹ Ọmọ yẹ ẹ wọ hòhò wọjà, ó wọ, ó tọ́ red lipstick.
Olùṣí abólóṣì.
Bọ̀dá Yọ̀mí, bọ̀dá Yọ̀mí, ah, Mr.
Ẹ
Yomi yẹn, ah, Mr. Yomi yẹn.
Ìwọ àti Ibrahim ẹ̀sùn hòtẹ́ẹ̀lì yàrá kan, ẹ̀yin òórùn àtòórùn is equals to ìdọ̀tí.
Bọ̀dá láti ẹ
Ẹ̀yin kìíní burúkú méjì wọ̀nwọ̀n olóòbùkún. Yọ̀mí náà, bí Yọ̀mí náà ṣe kóòdì jọ nìyẹn.
Olóṣì.
Ìwọ kóòdì jọ, Yọ̀mí náà kóòdì jọ. Ẹ́ Mọ́jọ́lá tiẹ̀ bá ẹ, ó ṣáà ń lọ kiri lẹ́nu ó ní kí kò ní kí Mr. Yomi ṣe accountability. Olórí burúkú, olè.
Olè.
Olè ọ̀fọ́.
Olè ọ̀lẹ oníkúlíkúlí two oníkúlíkúlí ₦5,000.
Olè.
Olóṣì. Ó lóun ní ọkọ ẹ jọ.
Olè ọ̀fọ́n.
Ṣé àwọn ọkùnrin Naija, most of us here, ọkùnrin Naija la fẹ́.
Olè ọ̀fọ́n.
Wàá kúrò nílé ọkọ ẹ, as in, màá sọ fọ́kọ mi pé mò ń kúrò nílé nìbàdàn, mo lọ ṣe protest ní Àbújá.
Mo lọ ṣe protest ní Àbújá. Ẹ
Màá dẹ̀ lè padà wọnú ilé yẹn, as in, màá ní ẹnu, màá ṣí, I will use my upper lip and my lower lip. Màá wá papọ̀.
Màá sọ pé mo fẹ́ lọ sùn ta, màá mọ́ ọmọ dání.
Màá sọ fún ọkọ mi o, baálé mi o, ṣe mọ̀ pé torí ọmọ pé à ṣe mọ̀ pé ìjàngbara tá à ń jà yìí o, mo wá ń lọ sí Àbújá, mo fẹ́ lọ sun ẹ̀gbẹ́ títì ẹ́. Ṣé ọkọ, as in,
Yomi, ṣé superstar ni Yomi ni? Olóòbùkún Mr. Yomi meet my daughter.
ó tiẹ̀ jẹ́ superstar.
Ẹ
Ẹ ní sùúrù. I will go to my husband, I will say, "Darling," I will use my upper lip and my lower lip. I will use it and mash it together and say, "Darling, darling."
And tell him. Kékeré ní sùúrù, má tí dánmọ mi ní sùúrù.
Wọ́n
Ní sùúrù, ọkọ mi, ọkọ mi, ọ jèrè. Ní sùúrù, ọkọ mi, ọkọ mi, ọ jèrè.
Ọkọ mi, ọ jèrè. Gbàfídà, gbàfídà. Ọkọ
À ń jìjàǹgbara lọ́wọ́, ọkọ mi, ọ jèrè, ní sùúrù.
à ń jíjà À ń jíjà gbára lọ́wọ́, à ń jíjà bó ṣe bí ìlú ṣe máa dà ẹ yẹ. À ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn.
Olóbùkún.
Àwọn olóṣì bó ṣe sùn síbẹ̀ yẹn, kí tírélà olóṣì tó tiẹ̀ ń pa àwọn èèyàn kó bá mi yà lọ pa gbogbo.
Àtúkútú ẹ̀ lọ́nà ọ̀run.
Ìgbà wo ni tírélà ò ní pa? Kí ni ìwúlò wọn lé ayé?
Ẹ bá rí comment section ní Instagram, mo ń gbọ́, "Where are all these Dangote trailer now?" They should just go.
Eh? Where were they when we need them?
Eh, she said, Mr. Yomi, see my daughter, olóbùkún.
Ó fẹ́ kó ṣáà mọ̀ pé the most important human being tí Mọ́njọ́lá máa rí láyé ẹ̀ ní Yomi.
Olóbùkún onídọ̀tí. Òun ni.
She have never met any human, any right thinking human in her life. So ó wá mú ọmọ ẹ̀ lọ bá Yomi. Gbogbo wọn náà fẹ́ dó Yomi. Ẹ Yomi tí ò lóko lábẹ́.
Òun àtọmọ fẹ́ ṣe threesome.
Ẹ wọ́n fẹ́ ṣe threesome. Olóṣì, olórí burúkú. Ẹ wo orú wèrè yẹn, á máa bùyà bọ̀. In fact, this, ah, Mohbad, you do this o, honestly.
You do am, you do am, you do am.
You do this because somebody like me, on a normal day, mi kì í dá sọ̀rọ̀ justice, mi kì í dá sọ̀rọ̀ social media, but pé ẹ obìnrin, ẹ lè harass obìnrin mọ́ ní Nàìjíríà. When we know about it, we will speak up against evil like you.
Bẹ́ẹ̀ni, we will. We will stand up against injustice.
Bọ́tà ó wá lọ sun ẹ̀gbẹ́ títì, máa kúrò nílé ọkọ mi, ọkọ mi á rí lórí social media. Ẹ jọ, ẹbí wo ló fẹ́ bá wa dá sọ̀rọ̀ yẹn?
Ẹ nígbà bẹ̀ lọ́lé daddy yín àbí? Daddy yín gan tún á
Daddy gan máa reject ẹ.
Daddy gan sọ pé mi ò ránṣẹ́.
Ọmọ òsì kan ránṣẹ́.
Wàláì, Family máa ṣe live video pé we hereby.
Ẹ wọ́n máa kọ́ sí
Àwọn tó lọ mọ́ wà lé wọn, wọ́n ń sùn. Ẹ̀yin lẹ fẹ́ lọ para yín. Àwọn wèrè.
We
Bàbá Mohbad gan, abẹ́ bàbá Mohbad gan ń gbé fúkẹ́. Ẹ̀yin olóògùn.
Bàbá Mohbad, ẹ̀ rí fídíò tó ṣe nìyẹn tó ti di superstar. Tó ń bọ́ wọn kan láàpù
Abẹ́
Ó wọ Ó wọ short knicker.
lójú títì. Ẹ.
Ẹ
Ah, Jẹ̀bú afọ.
ẹ Apọmọjayé one of Okeletu.
Ewo Jẹ̀bú á ní ọmọ mi gọ̀ kó ń jàjà kú kí màá pọ̀ ọmọ náà bí ìṣàgọ̀. Àwọn burúkú.
Bàbá ìsìnkú Bàbá ìsìnkú one of Ìkòròdú.
Àwọn àwọn akọ̀.
Stroke Ekiti. One of his name.
Bá bá a sìnkú Níbi sàárè ọmọ ẹ̀.
Eh,
Bá a sìnkú. No, he drop a banger this. Who drop banger?
I dropped a Banger. Ẹ wo, àti this is the new normal. And ẹ jẹ́ Mọ́njọ́lá, ìyẹ́ ẹ̀ òkú ìgbẹ́ ní ìyẹ́ ẹ̀, ó ò lè rókù yẹn ṣe. Ṣé ó ti rí láti ẹ̀ ò lè dáwó fún ẹ? Eléyìí tó ń lọ síbẹ̀ lójoojúmọ́ tó lọ ń sọ, bra láti October ni òun ó fẹ́ ṣòkú ìyẹ́ ẹ̀ o. October ló kú ìyá àwọn o. Ẹ̀ kinní kan kinní kan. Kọ́bọ̀ tó bá rí orí jù wá rí 200,000. Omi ètò ń tẹran sìn. One cow is ₦1 million. Ìwọ wèrè tó yẹ pé wọ́n fi oṣù kan ó ò rí half a million dá fún lọ́ọ̀yà. Ojoojúmọ́ ló kéékéékééké ìgbà ó tún gbé yẹn lẹ̀. You are a bloody terrible human being. You are worse than infidel. Olórí burúkú ayé àtọ̀run yẹn, olòṣì alára gíẹ́gíẹ́, ó dàbí ẹrù olè. Mi mọ difference between wa àti Yomi. Ìkankan náà lẹ́yìn méjèèjì òun lẹ ṣe gel. You are a useless, horrible person. Ẹ wo báwo lobìnrin ṣe máa tó yẹn. Òfìlì gàǹgà gan o kò tó ẹ, olòṣì. Ẹ this is my daughter. Ẹ kí wàá ní ká ṣe sí yẹn?
Ìyẹn fẹ́ act movie ni.
Daughter. Ẹ wèrè. Ṣé Yomi fúnra rẹ̀ act movie ni? Ẹ jọ, ẹ má parọ́, èmi ò mi ò rí Yomi ní movie rí.
Èmi ò wo movie ẹ̀ rí láyé.
Mẹ̀tọ́ mi, mo ti wo Yọ̀mí gbẹ̀yìn ayé mẹ̀tọ́ mi. Mẹ̀tọ́ mi ìgbà yẹn.
Òun ló pààyẹ ẹ.
Wo Movie náà gan dè ní.
Bẹ́ẹ̀ ni Mummy Yẹmi, ẹ right. Ìgbà tó ti ní kó dáwó fún òun títí títí wọn ò dáwó fún un, ó wá pààyè. Ó lọ jù yẹ́ sínú ṣáláńgá. Olòṣì, olórí burúkú ìyẹ́ ìgbẹ́ tí side ló kù ìyẹ́ ẹ̀. Òkú ìgbẹ́ ní òkú ìyẹ́ ẹ̀. Olòṣì, olè, olè apọmọjayé, apọmọjayé, apàyájayé. Òmùyá níyà ìyá tọ́jú ẹ̀ ò tí ì dé, ó mú oyin lọ́rùn, ó tàn yẹ́ ẹ̀ lọ balùwẹ̀. Ó tàn yẹ́ ẹ̀ lọ balùwẹ̀, ó lọ yin lọ́rùn. Ẹ̀yin wèrè, olòṣì, ẹ̀yin ìkà. Ìkà ni ẹ̀ mẹ́, ó lọ ń sun ẹ̀gbẹ́ títì. Let me tell you something. Prosperity will judge every single one of you that have done evil in this. But prosperity will judge you and they wọ́n máa bẹ̀ṣẹ̀ yín wò lára àwọn ọmọ yín. Kò ní ní wọn kọjá Forget it.
Déràn kẹfà.
Ṣé ìran kẹfà, ẹ̀yin ẹ ti gba disease tó wà genetically inclined. Tí wọ́n máa ń sọ pé ẹ̀rọ kan máa ní some disease are genetics, it is hereditary, it's from kíníkan kíníkan. Ẹ̀yin ti gba ègún that is hereditary. Ọ̀run ò ní dáríjì, kò ní dáríjì àwọn ọmọ yín. Àwọn ọmọ yín máa jẹ ìyà ìmọ̀dí tẹ́lẹ̀ ìyá wèrè yẹn. Wọ́n bá ní wọ́n ń ṣépè. Tá a bá ní àfẹ́, tí èèyàn bá lóun ò ṣògùn kà mọ́, wèrè yín tó máa jẹ́wọ́ ò ní jẹ́. Tá a bá ní ká ara jókòó jẹ́jẹ́ wa ká máa wò yín, ẹ tún máa bẹ̀rẹ̀ ní olóṣì owó lọ́kọ́ tape. Orin tó kọ mélòó náà wèrè ẹ ló bẹ́ẹ̀ gbọ́. Kẹ́ ẹ fi mọ̀ pé ní ibi ẹni ẹ̀kọ́ ní gbogbo yín. How many of your lunatics tẹ́jọ́ ń kóra yín káàkiri have said, "Okay, let's buy this woman's music"? Olóṣì.
Báìkì.
Ẹ ẹni
Orin wo ló fẹ́ kọ? Ṣá orin àrò yẹn ló fẹ́ báyìí?
Ẹni bá jálé agbọ́n.
Orin DJ Posh gan àbí kí ló bùkún
Orin DJ Splash gan better.
Gan better rẹ̀.
Ẹni bá jálé agbọ́n.
Jálé agbọ́n. Ah!
Ah, àgbọn
Àgbọn àtà sórin nìyẹn, olórí burúkú arò kúrò nínú ilé ẹ̀.
Mọ̀mí Bufes.
Mọ̀mí Búfẹ́ẹ̀tì bá wà á.
Mọ̀mí daughter
Ẹ ṣọ́ra yín o.
Mọ̀mí Tẹ́mi.
Mommy the British babe.
Mọ̀mí
Ẹ ṣeun, ẹ kú ọjọ́.
Mọ̀mí President. Mọ̀mí Dupsy babe.
Mommy baby soft life.
Mọ̀mí Àṣàbí.
Olórí burúkú, olóbùkú.
Yeah, orin tó máa lọ kọ, òun ló máa ṣe MC níjọ́ òkú yẹ.
Ló máa play lọ́jọ́ òkú ìyá ẹ̀. Òun àti láti lárùn gbẹ́ ẹ̀.
Dèjì ẹ ò fẹ́ kínní ló máa ṣe MC. Ẹ ò Yomi Fábì.
DJ, no, Yomi á ṣe MC.
Yomi Fabi, no, Yomi Fabi ni òun ni son of the day o.
Splash á ṣe DJ. Okay.
Kí ni bàbá Mohbad máa wá jẹ́ nù?
Bàbá Mohbad bá wọn ta sí bàbá Mohbad náà.
Father of the day. Father of the day ní bá Mohbad.
No, wọn ta sí bàbá Mohbad o.
Ah, ó ti ọjọ́ lọ́jọ́ kan tó ń bẹ̀ wípé kí gbogbo àwọn come together. Anytime tó ń bá ti rántí ọ̀rọ̀ Mohbad, ṣe lòun máa ń sunkún. Ẹ máa gbọ́ wèrè, anytime tó ń bá rántí orin tó ń kọ fún Mohbad, òun máa ń sunkún.
Ah, olóògùn.
Ṣé ní kúrò ti dàrú, orí ẹ̀ ó ti yà wèrè. In fact, you are a confirmed olórí àwọn wèrè. Ìwọ kọ orin arò fúnra rẹ̀.
Ó wá ní anytime tí wọ́n bá gbọ́ orin yẹn, wàá máa ké. Are you not mad? Ẹ jọ.
She's mad.
She's mad. Ó crazy gan.
Ẹ bá wa pè ya DJ Splash pé chain tó fi sùn yẹn mọ́lẹ̀ ńgbà yẹn kọ́ máa ti sọ
Ìyá wa ká tiẹ̀ fi sólò kó má lọ já sọ́jà.
Ah, ẹ má intro wa nìyẹn o. Tí silence bá ti wà báyìí, intro wa nìyẹn. Ah, mọ̀mí Maxi Fresh máa tó gòkè tó máa tó play ẹ̀ sìn.
Mo bá di lọ o, ìlérí lọ o, mo láì ṣe pé wọn ẹ mọ bàtà primary school.
Bóyá ìgbàgbé Samsodium sẹ́wọ̀n ni.
Ẹ̀wọ̀n nìyẹn kò sí. Òbí ọmọ orogun tó Ọmọ orogun tí ọmọọṣẹ́ kọ̀ ni ó korí bomi gbóná ni àwọn
Nǹkan tí ẹ wá nìyẹn ríre.
Ló burúkú ni wà olóṣì.
wèrè. Ẹ olòṣì Yọ̀mí, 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 èmi àti ẹ á lè jọ ṣe ìpéjọ tó nírònú anyway, because you are a lost cause. Ìwọ náà sọ ń jẹ́. The thing is, wọ́n máa ń sọ pé when you know your problem, when you have an agreement that I have a problem, half of your problem is solved, because then you start looking for solution to that problem. You Yomi Fabiyi, Lukuman, Lukuleke, Oloshi, onídìí bíi V boots, ó ru gbogbo ìdí èyí tó yẹ kọ́ náà ń pín fún àwọn bíi 50. Olòṣì, ẹni tó mọ ẹ, ó mọ ẹ nímọ̀kúmọ̀ ẹ. Ṣé apprentice ló ń mọ̀yàn níjọ́ yẹn ni, àbí ẹni ń bínú, ẹni tó ń bínú ló mọ ẹ? Ẹ èèyàn tó ẹni tó ń kọ́ṣẹ́ lọ́wọ́, wọn ò fún lóúnjẹ, bóyá wọ́n ti kó kòbókòbó wèrè lórí, ó wá wo Yomi, ó ní olóṣì jẹ́ ń kó di èèyàn bíi 50 lé ẹ lórí. Ẹ ó ti mọ̀ already, ìwọ náà fẹnu ara ẹ sọ, ó ní wọ́n ti gba ìsìnkí ẹ, ó ló fẹ́ lọ fi refurbish ẹ. Ṣebí gbà tó dé láti wèrè ibi tó ti lọ ṣe surgeon tó lọ fún olóṣì ọlọ́jọ́ kan, ọlọ́ṣà mi, ẹ rí pé mi ò sọ̀rọ̀ láti jẹ́, mo ń try láti born again, kí n fa kí n dáyé mi padà fún Jésù, because àwọn people in
Mi ọkọ mi, àní onísùúrù.
Ọkọ mi.
Ní sùúrù. Jẹ́ kí mọ́mì và nà ń sẹ́ ní sùúrù, ọkọ mi ọ̀ jèrè.
Ọkọ mi. Sáàmọ̀ mú.
Ọkọ mi ọ̀ jèrè o, ní sùúrù o, jẹ́ kí ìyá và nà ń lọ o. Ẹ jọ̀ọ́, ta ló ní picture mi? I want to.
Oh my God.
Ah.
Nǹkan tí mo rò ní ìjọ tí bá kọ́kọ́ rí píṣọ̀ mẹ́yọ̀ yìí, màá wò pé ah, Mẹ́yọ̀ dénú justice tí ò ń sọ̀rọ̀, wọ́n ti sọ Mẹ́yọ̀ di nǹkan míì mọ́ mi lọ́wọ́.
Wọ́n jẹ́ kí n backslide, mo dẹ̀ fẹ́ front slide padà.
Okay, so Mayor, ẹ fàyè yín fún Jésù, ẹ tún wá gbà nǹkan yín padà.
But àwọn people yóò jẹ́
Láti ní ìdílé torí wèrè wọn, wèrè wọn ò tí ì gbọ́ràn náà still.
Torí ọ̀rọ̀ Still wọn ò gbọ́ràn.
Wọn ò tí ì gbọ́ràn. Wọ́n sì nídìí
Gbogbo àwọn máa ṣàǹfààní. Tí wọn bá lóun ò ní sọ̀rọ̀, àwọn kíní burúkú dèdè wọn wọ̀nyí, wọn ò ní Wọn ò ní jẹ́.
Wọn ò ní jẹ́.
Every fèmí ò tí ì gbàgbé ìwọ, torí ìwọ mo ṣe gùnkè o. Ìwọ jẹ́ kí
Ó máa jẹ gbà.
Ẹ fọ sáwọn ẹ̀wọ̀n lẹ̀, nǹkan tó ń bò sáwọn ẹ̀wọ̀n ń bá fà á. Olóòbùkún wèrè.
Ìwẹ̀wẹ̀.
Àtijọ́ ìlú president petition sílé mi, ojoojúmọ́ ni mò ń wo mailbox kákùlù fún un. Tó ṣe jẹ́ kí n lọ máa dààmú lọ́wọ́ mailbox mi. Olóòṣì.
Àbí United Post.
Ẹ̀ onírò òṣìrọ̀ palẹ̀ ayé ẹ̀. Wèrè.
Alárùn ọpọlọ.
Ó ti rò báwa jẹ́, ó rò báwa jọ́dẹ̀, àwa gọ̀ bíi tẹ̀yìn tẹ̀yìn wa gbọ̀n lóhùn. Orí ìyá.
Apprentice, èèyàn tó ń kọ́ṣẹ́ lọ́wọ́ ló mọ olóṣì Yomi yẹn ní mọ̀kúmọ̀. Ó fẹnu ara ẹ sọ, ó ní wọ́n ti láìsìkí ẹ o, ẹ jẹ́ fún mi láìsìkí mi padà o, kí n lọ refurbish ẹ o. Ó tún dé, ṣe bó yẹ kó padà lọ sí ọ̀dọ̀ bàbá lábúlé tó máa ń lọ ní Bàrígà, kò ní bàbá mo ti dé o, mo ti dé o.
Wá sẹ́kọ̀ọ́ mẹ́yọ̀, ó ti mọ̀ pé tóun bá dé kó wọ́n máa gbóhùn ni. Wọ́n rò níyà mí ò gbọ́n ni.
What is it?
Ó mọ̀ pé tóun bá dé kó báyìí, wọ́n máa gbé ní gáló, wọ́n lọ jù ú síbì kan ni. Àwọn olóṣì, ayé gbogbo yín ó bàjẹ́. Yín wèrè, á máa kọ́ yín ẹ̀gbọ́n. À ń sọ fún yín gbogbo ìwà burúkú tẹ̀ ń wù torí kò kàn bí yín ni. Ó dẹ̀ máa tó kan gbogbo yín.
Tó bá kàn yín làwọn ò ní ṣe justice fún yín gbà yín. Ní tí ẹ lè bọ́ta fún anybody. Ọlọ́run yọ wá nù ìtakò sí ẹ̀. Àwọn olórí burúkú dèdè àwọn ọ̀ká pọmọjáyé.
Ó lọ ṣe ara ẹ̀ bóyá nǹkan tán ní pé kó lọ sẹ́gbẹ̀ẹ́ títì, ó lọ ṣètùtù ọjọ́ 3. Olòṣì mò ń jọlá ọgbọ́n mu ẹ àti wọ́n ṣíàmán olè ajádìyẹ ẹ mọṣẹ́ tí Yomi lọ ṣe lẹ́gbẹ̀ẹ́ títì.
Yínká Wèrè Yínká tó pé olóbùkún ẹ̀wọ̀n ló ti wà báyìí tọ́mọ ẹ fi stop ọyàn mú ni olóṣì tún padà lọ.
Olòṣì ọlọ́yàn kíkan nìyẹn. Yínká ń pa pẹpẹ nínú rọ tẹ bá ń wá yàn tí Ah!
Ọlọ́pàá bá tún gbé wèrè ẹ̀ ń ẹ̀ tún máa ké ẹ́. Ẹ má wọrí.
Yínká ń pa pẹpẹ nínú rọ, olòṣì onídòkúdò, ọlọ́yàn kíkan, olòṣì ọlọ́yàn 20 kilo ẹ ó ní olòṣì abirin arẹ lẹ́sẹ̀, ó ṣàgbèrè, ó ń ṣe panṣágà, ó wà nílé ọkọ, òun rìnrìn nàbí káàkiri, alágbèrè, olòṣì ọmọ òfò, ó ṣe ojú bí ojú square root. Ẹ rí gbogbo wájú ojú Yínká ọlọpọlọ lílọ ó ṣe
Ọlọ́pàá lílọ wèrè. Crunchy queen yẹn ó dàbí shark. Ṣé Shrek ló ń pè Shrek?
Shrek ni Shrek.
Shrek. Bẹ́ẹ̀ ṣe ń sọ lẹ́kọ̀ọ́ ẹ̀, mo ń ṣe irun mi fẹ́ hàn mí sí pé ah, mo ní no nǹkan tẹ́ fi wé ẹ̀kọ́ ni ó jọ Shrek lójú mi.
Ó jọ Shrek, ọrùn ẹ̀ wá dàbí SpongeBob SquarePants. Olòṣì oní spíkà lọ́fun aláìníròrì.
Ó wèrè.
Àǹtí mi, àǹtí mi, àǹtí mi Àṣàbí, àǹtí mi Àṣàbí, àǹtí mi, àǹtí mi, ah, ẹ̀wọ̀n kan tó ṣẹlẹ̀, àǹtí mi, ó máa go round all the platform. You are a useless piece of trash. You are useless. Ó ṣorí kẹ́hìndì, olòṣì olórí bí èèyàn 150 million people. Ẹ
Ìyẹn náà dúró gborí kékeré ńgbà tó ń bọ̀ nílé ayé. Olóṣù ó borí gẹ̀rẹ̀jẹ̀. Wèrè ní gbogbo yín wèrè.
Olójú kòkòrò ní gbogbo wọn, olórí ìfòbòya, olòṣì.
Mo ṣọ̀kú ó ti rán ìyá yẹn lọ sọ́run straight.
Ó mọ gbogbo wọn lọ́rọ̀ ẹ̀wọ̀n sọ́run àwọn èèyàn jòsì ó ní wọ́n ṣe wọ
Ọmọ wọlé ó pàyà jẹ àwọn ọmọ òfò.
Ẹ wọ́n fi òbò, wọ́n fi orí fa òbò ya wọn ya.
Àwọn ọmọ wèrè.
Yes.
Àwọn ọmọ ọmọdé ìyá bú ẹkún.
Ẹ lè imagine, ó ń sunkún kiri. Àwọn èèyàn 15 tó wà nílé wáyé tí wọ́n ṣe tí competition, kí ló ṣọwọ́ yín? Wáyé tí wọ́n ṣe tí arrest yọ ẹ Wùnmí, kí ló ṣe yín?
Ẹ̀ẹ́dẹ̀ lọ kọ́ wọ yín sáńkọ̀fù fúnra yín kẹgbà police station lọ.
Ṣebí wèrè Kò yé mi.
Wèrè Fẹ́ bímọ.
Ọdún 2 ẹ tiẹ̀ ẹ wò, ẹ jẹ́ ká tiẹ̀ mami Bufes, ká tiẹ̀ serious. Oṣù 6 náà fi ń lọ sí police academy. Àwọn wèrè ti wà lẹ́nu ẹ̀ fọdún 2. Ṣé kò yẹ kán ti ṣí police station tiwọn? Ẹ jọ
Àwọn ẹ̀kọ́ tiẹ̀ ti ṣí kóòtù wọn gan, kò yẹ police station.
Kán ti ṣí police station, kán ti ṣí court.
Court room wọn náà.
Ẹ Ẹ jọ, kí ló ṣẹlẹ̀ tí wọ́n ṣe tí ṣí ilẹ̀?
Adúrú owó tẹ tiẹ̀ dá yẹn, Ọlọ́run, kóòtù ló yẹ kẹ lọ sí Ọlọ́run. Ẹ kàn máa ṣe jọ́ọ̀jì ara yín ní wèrè. Ẹ máa rán àwọn fámìlì yín lọ sẹ́wọ̀n.
Because at the beginning of this, that is the question I asked pé ẹ̀yin wèrè yìí, tí ẹ bá fi ṣí your own judicial system, tí ẹ open your own police station, tẹ́ ẹ open detective center tí yín, ibi tá a ti máa mú nǹkan lẹ́nu Sùúrù títí tí mo rí pé olórí burúkú aláìní kan ṣe nìyí bí ọkọ tó ń dá parí oṣù.
Láti bọ̀ ẹ́.
Ẹ rí pé olórí burúkú ni ẹ máa wá sórí social media lójoojúmọ́ crying about the same thing over and over and over again.
Narrative.
Giving different narrative, you make up stories. How do these people make up these stories? You have this talent. Why are you not working for Nollywood or Hollywood? You have this horrible talent to write horror movie because horror movie lẹ́ ń kọ́. Ẹ ìgbà tó ń lọ, they should come, Baba should come and tell us what happened to that railings. Bẹ́ẹ̀ ni pé wọ́n á lẹ èèyàn mọ́ railings, railings àwa kan, ẹnìyẹn ò kán, railings ló kán. Ẹni pé lórí burúkú ni gbogbo yín.
Ó ti ya wèrè dànù.
How? You are a wasted you are a wasted piece of trash. Waste of space ní gbogbo yín. Eh? Eh, Baba Mohbad should come and tell us the soaked duvet.
Waste of sperm gan ni wọ́n pàápàá tẹ́ fi jèèyàn gan kejì.
Eh, waste of Waste of oògùn tán dó lálẹ́ ọjọ́ yẹn, bóyá ọ̀sán dẹ̀ náà dóra wọn.
Wọn lógun. Wọ́n kàn lọ bíbí kùbí jọ fún wa ni.
Ẹ àwọn ọmọ wọn
Ẹ wà wéṣù ẹ Yusuf ayé ẹ Yusuf ara yín ẹ Yusuf àwùjọ.
Nígbà tán bá sọ fún ìyá àwọn wípé kán má rìn lọ́sàn-án, ẹ má rìn, ẹ̀yin aláboyún, ẹ má rìn láago 1 ọ̀sán, olòṣì, wọ́n máa change ọmọ ọmọ yín níkùn.
Wọ́n láwọn ò gbọ́. Wọ́n ní kẹ́ ẹ ta píìnì mọ́ aṣọ tẹ́ bá rìn lọ́sàn-án. Àwọn ọmọ gidi tó wà ń bẹ̀, àwọn ọmọ ìjímèrè tó ń rìn káàkiri lọ́sàn-án òru, lọ́sàn-án gangan tó rùn ńlá, wọ́n lé ọmọ jáde, wọ́n wọnú ìyá.
Wọ́n kó sínú Àwọn alẹ́ fẹ́ máa fi wọ́n disturb lórí social media. Wọ́n wá káwọn olóṣù.
Ẹ wá fẹ́ máa disturb àwa, ẹ̀yin àǹjọ̀nú òṣì yìí.
Ó kàn mo ti rò lè ní mẹ̀yọ̀, mo ní ká nígbà pé Wùnmí kàn kò fẹ́ wà petty ni. Ọlọ́run, gbogbo àwọn people ni màmá post picture wọn. Tí màmá ní eléyìí orúkọ ẹ̀ rèé. Táwọn family yìí máa fi rí yín pé olórí burúkú ayé àtọ̀run òun ni gbogbo yín.
Olórí burúkú ni wọ́n náà. Ẹ ń sọ the same thing. Olòṣì Andis Andis mi mọ̀ pé wọ́n ṣì yẹn exist, àfi tí mo tún bẹ̀rẹ̀ sí ní gbọ́ according to ṣọ́n ṣépè fún according to fún ẹni ẹ ṣọ́n ṣépè fún ẹni wèrè according to ẹ láti 2 years o mọ ibi tó yẹ kó fi s sí. Ẹ gbogbo yín lẹ̀ lè pé ch, lẹ̀ lè pé sh. Ẹ àdúrà shattered me. I sat on the chair. Olòṣì, olórí burúkú ọkùnrin tó ń ṣe rádaràda. Ẹ láti 2 years tó bá ti gbéwèé tó ń kà lójoojúmọ́ tó lọ sórí YouTube tó
Lẹ́gẹ́ gan ti improve níbi tó kàwé dé. Àwọn olóṣì ayé yín bà.
ẹ Kó lọ learn elocution, kó for elocution lesson.
Lọ sí adult education kẹ́ lọ kàwé sí kọ́pọlọ yín lè ṣiṣẹ́
Olòṣì. Ẹ irọ́ o, ara ọmọ wùnmí náà ti ní olóko wọn le.
Ara mọ́ mi lẹ ti fẹ́ ka gbogbo ẹ̀ tóun ló kó bá yín.
Òun ní òun ló kó bá wọn, ayé wọn ti bàjẹ́, ó ti pa kádàrá wọn dà, ó ti lo àìsíkì gbogbo wọn. Olòṣì, ó ti fi ògo yín tẹ̀ lógo, ó ti fi ṣe tissue paper, ó fi nùdí, ó ti sọ yín nù sínú toilet because ẹ lọ́pọlọ tẹ̀ ń rò. Ẹ máa máa ṣe ìgbìmọ̀ ibi. You're going round, ẹ rìn kiri like a rat that you are, a rat, bloody rat going round, ẹ ń fimú fílẹ̀ kiri like a, you are just despicable. Now you and Asukwo, ah, and Asukwo with all your ah, and Asukwo, you go and look after Daniela. That is all I'm going to say to you, because when I speak, it look as if I'm speaking against your child. But you are a terrible person that won't mind your own business. You left your business. Daniela is enough for you. Tiẹ̀ tó ẹlẹ́rù, but irọ́ ni, ó yẹ ẹrù ẹ sílẹ̀, ó gbé ẹrù ẹlẹ́rù sórí, orí páyé ẹ ti bàjẹ́. If you spend this quality time with Daniela, probably, because they are high functioning autistic children, probably she will be doing better. You are one of the people that were in the group. You started this your structural nonsense. You started this your critical thinker bells. There's nothing critical about you. The only thing critical about you is how useless you are. Critically useless. You are a useless woman. Go look after Daniela and get out of our space. You shameless harlot. O kúrò tí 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 o sọ ó change orúkọ ẹ, o sọ̀rọ̀ ẹ di Ratel. How a woman, a mother at that, a mother that should be empathic, that should be sympathetic to a cause. You have a child that needs your time, that needs your prayer, that needs your space. But no, you go about from platform to platform. Anywhere they speak ill of Omowumi, you will be there screaming like a banshee. Eh? If you spend this quality time with your child, she will be doing things by herself. She will not have to depend on the largesse of the British government, of the taxpayers. Owó mi wà lára owó tán fi ń tọ́jú ọmọ ẹ̀, ìwọ ló ṣe alárùn ọpọlọ ẹ̀. Eh? Anywhere tán bá ti sọ̀rọ̀ against Ọmọ́wùnmí, olóṣì àní yìí máa wà ń bẹ̀. Ẹ àgbàlagbà, ó kó change orúkọ ẹ̀, olóhùn jẹ́ Ratel. You are, in fact, all of you, mo kó gbogbo yín pọ̀ sójú kan. Uselessness yín kò is out of this world. Ọlọ́run wò yín, ó wò pé ah, ṣé mi mo dẹ̀ dáhùn eléyìí? In fact, ṣé a mọ̀ pé téèyàn bá ṣe mistake níbi iṣẹ́, tán máa pè yín pé come and give answer to your wrongdoing. This is, I believe, gbogbo àwọn tó mọ àwọn people yìí ní mọ̀kúmọ̀ tó mọ wọn, Ọlọ́run ti ń pè wọ́n pé ewéré eléyìí, ìwọ ló mọ Yomi níjọ́ yẹn. I gave you that job that day. How did you do this job? This is not in my likeness and in my image. Á wo Crunchy Queen, á wò pé ìwọ angel wo ló dá ìwọ? Á ṣí ìwé ìrántí kan angel yẹn pé ah ah, 30 something years ago, I gave you this job. How come? What happened? Were you sleeping? Were you drunk? Were you high? Ṣé o ti mu ice ni àbó ti mu colos? Ẹ á wo àní títí á rò pé "Mm-mm." Ẹ because èṣù ò kí ń dáyàn. So Ọlọ́run gbéṣẹ́ fún yín. Á wá máa béèrè lọ́wọ́ ẹ̀yin tó gbéṣẹ́ fún yín pé this is not in my likeness, this is not in my image. Ẹ mọ́mí ènìyàn burú, wọ́n ní father in law is out o. Ṣé wàá ń bẹ̀? Mami Dupsy, ṣé wàá ń bẹ̀? Bóyá father in law fẹ́ wá kọrin fún wa because kò sí nǹkan tí ò kì í ṣẹlẹ̀ mọ́.
Ó wà ń bíṣẹ́.
Àyà. Mami ènìyàn.
Fóònù tèmi dẹ̀ ti kú báyìí, mi tiẹ̀ wá rí chájà.
Àwa wà ní football. Mami ènìyàn burú. Ah, Mami Buffet ṣẹ́ ti láti bí 3 days. Mami ènìyàn burú kàn mò ń gbádùn àjàsà wọn. Ah, mo gbé fún yín.
Wọ́n ń bínú Seriously báyìí.
In fact. Mami da British, ta ló wà ń bẹ̀? Ẹ wá gbé wa débẹ̀ o.
Èwo ni mummy ló
Padà yín lọ, wọ́n ti wà ń ta o.
Èwo mummy ẹ ṣọ́ra yín o.
Wọ́n ní daddy Kàrímọ́ ti wà ń ta o.
Father in law, father in law, Sister Temi is out.
Mm-mm. Lóòótọ́. Ah, èmi dẹ̀ ní kọ́ tó wọlé báyìí.
Human feelings. President ṣe wà ń bẹ̀. Bóyá kẹ human feelings, maybe you come and gbé president sọ̀kalẹ̀. Ah, ènìyàn burú. Alájàsà àwọn yẹn, ìgbà tó ń pín bọ́n ṣe máa pín owó lánàá, mò ń drive, mo dẹ̀ fẹ́ lè máa tọ̀ sára. Mo ní why ẹ jọ̀ọ́ bá mi gba fóònù lọ́wọ́ ènìyàn burú because àjàsà àwọn yẹn is out of this world. Àárọ̀ kùtùkùtù tí n bá ti ń gbọ́ tán bá ti ń fi àjàsà sí báyìí, mo máa ń rẹ́rìn-ín ni. I'm always happy to hear her voice because her àjàsà yẹn, ah, na one in town. Gbẹ́nu sọ̀hún, gbẹ́nu sórí ẹ̀ burú, orí ẹ̀ ò dáa, gbẹ̀ngbẹ̀ tí èlé ni. Bẹ̀nẹ́ni sẹ́. Yes, human feelings come up, lapping is allowed. Eh? President ṣe wà ń bẹ̀. President lọ dóko. Ẹ ìgbà tí president ní pé ọjọ́ tí
Kí ló ṣẹlẹ̀?
Ah, mo fi pẹ́ lọ dóko ni àárọ̀ yẹn, mo fẹ́ wá dá yín lóhùn. Mo ní ìgbà tẹ́ ní tí olóko yín bá ń do yín lọ́wọ́ o, tí tó yín ọmọ ẹlẹ́sẹ̀ toothpick yẹn tó bá fẹ́ wá síbì.
Ẹ káalẹ́ o.
Wàhálà ìyá sí bó ṣe máa jẹ́ nìyẹn.
Mọ́mí Mòró.
Olórí burúkú lọmọ yẹn.
Ẹ káalẹ́ máa o. Ẹ káalẹ́ gbogbo ilé.
So ẹ ní jẹ́ kí ẹni ẹlẹ́ni dàmíra torí
Ẹ jọ̀ọ́, tó bá ti ń sọ̀rọ̀, comment section, ẹ jẹ́ kí n mọ̀. Mo sáré ń ṣe oúnjẹ fáwọn ọmọ kí tó gòkè padà. Ẹ jọ̀ọ́, tó bá ti ń sọ̀rọ̀, ẹ jẹ́ kí n mọ̀ sódà má lè sáré lọ sókè.
Olórí burúkú lọmọ yẹn. Ìyẹn gbọ́dọ̀ treat fuck up yẹn.
Tóyìn Ẹ máa wá dá ìgbádùn dúró, ẹ máa ní pé yoko yoko yoko, mo fẹ́ lọ dá Tóyìn lóhùn. Tóyìn wèrè ọmọ òṣì yẹn, ọmọ tẹ́ pé gbogbo ara ẹ̀ kò tó pankẹ́rẹ́ kan. Ah, ẹ má máa ṣe yẹn o, màá ṣe yẹn o. Ẹ president, màá ṣe yẹn o ọ̀ọ́.
Màá ṣe ìyẹn o, èmi máa ṣe
Máa ṣe ìyẹn o, èè máa ṣe ìyẹn o, ó dàbẹ́ o, ọ̀hún, ó lábàbà.
ọ̀ọ́.
Olórí burúkú lọmọ yẹn. Ìyẹn gbọ́dọ̀ ṣíwèé ìrántí
Ní àpò ọjọ́ ìbí àná.
Ọjọ́ ìbí ni.
Àìjẹta ni president.
Ọjọ́ ìbí ni o.
Ẹ gbé bàbá débẹ̀ àbáwọn lọ gbé yín débẹ̀.
Ẹ ṣé
Olóògbé.
Ah,
Ẹ ṣé o.
Coconut style ni president ṣe ń jọun, coconut style. Mo wà ń bẹ̀ mi, mo ń yọjú lẹ́gbẹ̀ẹ́ window.
Mo ti di coconut tọ̀ ẹ jẹ́ já mi sí o. Ah. Mo ti wà open báyìí o, àmọ́ open tó lẹ́ni o.
Wàá ṣe yẹn o, ọ̀, wàá rò yẹn o. Ẹ gbàtọ́ mọ̀ pé ó lè jà, ó ṣe wá ń bóyan.
Àmì ti gbogbo ilẹ̀ bá mọ̀ yẹn jẹ́ lórí platform. Gbogbo ọmọ mú tó wà lára mi ilẹ̀ kó jáde.
Bufes Bufes, mèyọ́ gan ló bè mí gan jẹ́, mèyọ́ ló bè mí Èmi ni o.
Níbo ta ló ń sọ yẹn?
Ẹ ṣe o.
Better shut up there.
Ah, mèyọ́ ilẹ̀ bà mí jẹ́ o, èmi ọmọ Jésù, ọmọ jẹ́jẹ́.
Jésù God ni.
Ah, ni mo jẹ́ tùjù lórí áàpù yìí.
Àbẹ́ ìwọ tó ọmọ Jésù. Èyí tẹ́ pé ọ̀rọ̀ ẹnu yín gan ó lè gbéyàn, ó lè bá wọn, òun ló máa kéésì ni.
Ẹ bá fi lè lọ sọ díẹ̀ sí ìṣẹ́ wọn bẹ̀rẹ̀ gbé ni.
Wọ́n ní Kestrel coconut.
Èmi ni mo gentle jù lórí ìkànnì yìí.
Ṣé ẹ fẹ́ máa bá mi du gentility ni? Kí ló dé náà?
Wàhálà.
Ìgbà tẹ brainwash mi.
Ah, Mèyọ ló corrupt mi o. Èmi tí mò ń sọ̀rọ̀.
Èmi kẹ̀.
Very very quiet girl. Why so posh?
Èmi ọmọ Jésù.
Ijó nìkan ni mo mọ̀ jó. Kí ni Mèyọ dé báyìí? Mèyọ tó yá.
Mèyọ́ tó kàn rọra máa sọ òyìnbó, èdè òyìnbó díẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ ti wá sọ mèyọ́ yá nísìnyí, mèyọ́ ti di ó ń gbóná, ó ń tutù. Tó bá
Ẹ wo, láì ṣe gold ọrùn Aries.
Ẹ láì ṣe
Wọ́n á fún wa ní ti pọ́ọ̀ṣì o, wọ́n á tún gbé wa dọ́bọ̀ ta.
Ó ń gbóná ni Mèyọ kẹ̀ láì ṣe gold ọrùn Aries.
Níbo la ti rí mèyọ́?
Àti before before sister wa.
Láì ṣe ẹ̀ṣọ́ bó jiná jù.
Ó ń gbóná.
Ó ń gbóná, ó ń tutù, mèyọ́ kàn máa gbé dé ní gẹ̀gẹ́. Wọ́n á tún gbé pọ́ọ̀ṣì wà máa ní èyí kò tiẹ̀ síbi tá a ju woman yìí sí tí ò fìtì. Lọ́fìtì.
Ó wà ńlẹ̀ o, ó pọ̀ ńlẹ̀ o.
Ó pọ̀ ńlẹ̀ mi.
Wá lọ wá o. Wá lọ wá o.
Ẹ̀yin nìyẹn.
Ẹkùn ọmọ jìnnà dùn. Wo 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 bí bá ṣe nice tó náà la ṣe kí la ṣe sán tó.
Láì ṣe sọ́tò, ó pọ̀ ńlẹ̀ o.
Ó yẹ kó wà ní.
Ẹ máa ṣe bí wèrè.
Táwa tiẹ̀ wá kéré ní ayé.
Ó pọ̀lẹ̀ pọ̀lẹ̀ bí yanrìn pọ̀ṣẹ́.
Kéré ní ayé tó fẹ́ máa dún kòkò má wà.
Orúkọ yẹn, ẹ̀rù ọgán ń bà yín tẹ́ bá ń bọ̀.
Ó gbọ́ Temis platform, ẹ̀rù ò bá ẹ́.
Tóyìn.
Ó fẹ́ dárúkọ Temis platform, ó fi dá halẹ̀
Ó fẹ́ gbiná ni.
Abẹ́
Ah.
Kò sọ pé ah, Ṣàngó Olúkòso ló ń sọ̀rọ̀ o. Ẹ ya wèrè, mo máa ń wò wọ́n àwọn table platform yẹn. Are you mad or something?
She is mad actually. Tóyìn, Tóyìn, Tóyìn.
Abirùn náà ń sọ̀rọ̀.
Wo ìwọ Tí Liam gan bá fọ́ ẹ ní gbàrún bá, ó máa dákú lọ ni.
Abirùn àbábirùn.
Ayé ọjọ́ òun lórí YouTube ni màá fi bà tiẹ̀ jẹ́.
Ìyá ọkọ mi, Liam ọmọ ọdún 2 tó bá gbé fọ́rùn fún Tóyìn, Tóyìn máa já lulẹ̀ ni. Ìwọ tó yẹ pé ẹ̀mí ẹ̀dìyẹ ló wà nù ẹ̀mí.
A máa gbàbẹ̀ mú mi ni, wọ́n á bá fẹsẹ̀ létọ̀.
Ń ṣe èrè wá, ìwọ tó wọ̀n sí lẹ́nu ẹ̀ mélòó lára ẹ̀? Ìwọ náà fẹ́ máa dún kòkò máwọn ta ni máwọn yàrá ìyákú bàbá ńlá bàbá ẹ̀.
Ẹ lè imagine. Tí ẹ fẹ́.
Aries gan tó rò pé òun lóhùn lẹ́nu gan lásán gan, ó gbóhùn wa gan.
Fáwọn ìyá ẹ̀ ní.
Ó wá rìrì ni ìwọ.
Ó wá rìrì.
Ṣé ò ń ṣe èrè? Ṣé ò ń ṣeré ni àbó ń ṣe èrè, Tóyìn?
Ó ń tẹ̀sí ẹ̀ wò.
Jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe o.
Ẹ jẹ́ kó rí wa pé lórí app tá a wà yìí.
Jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe o. Ẹgbẹ́ iṣu kọ́ niyàn o. Àjùra wa lọkọ́ jọ tìjàkadì kọ́ o, Tóyìn. Jẹ́ àmọ̀ nǹkan tá à ń
Ṣù get ṣe o.
Ìyá ẹ̀ ń bẹ́, ìyá ẹ̀ ń bẹ́ lọ́rùn ni.
Kò fẹ́ da fún ẹni, kò fẹ́ da fún nǹkan tó tara ẹ̀ já. Ìwọ tó tiẹ̀ da fún
Kò lè dá fún tó dá fún ni.
Kò yẹ kí n máa bè pé ṣé kò fẹ́ da fún ẹ? Ìwọ kò da fún ẹ náà. Ìwọ tó ẹ pọ́n online lọ́ ti ń dáwó lówó, lọ́ ti ń dá ẹ lókòwò, ìwọ náà fẹ́ máa sọ̀rọ̀. Ah, ìwọ kẹ̀, ìwọ tó mọ ẹ wà lóyìnbó tó
Ó gbá àmọ̀là fún wèrè, igbá àmọ̀là yẹn ò tó 3 months tó fi jẹrun.
Bá
Ẹ tó jẹ́ pé òun àti ìṣẹ́ 5 and 6 ni mo gbọ́. Òun 7 and 10 ni.
Inú ìṣẹ́ lọ́dún olórí burúkú ẹ̀sìn ọmọ wèrè.
7 and 10 òun àti ìṣẹ́ àmúbọ́.
No, 7 and 10 kan, 1 and 2 ni. 7 and 10 má jìnnà síra. Àyọkọ mi Tóyìn ò má jìnnà síṣẹ́. Tóyìn tó ń fìṣẹ́ tó bẹ́gbẹ́ tó bá ṣẹ́ mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu, òun àti ìṣẹ́ báyìí wọ́n rò pọ̀ ní eku gan
Orí wùn mí ní kinní ẹ̀rú bàgìrì gbéwè.
Ẹ̀ ó ń ṣe bíi jáwọ́n rìn wọ̀n.
Business Wùmí má ti fẹ́ lọ pọ́dún kan, olórí burúkú. Business Wùmí má ti fẹ́ pọ́dún kan.
Ó ń ṣe bíi járìn wọ̀n wọ̀n ìwọ.
Wọ́n ṣí ṣọ́ọ̀bù àmọ̀là fún ẹ, ó ò lóṣù 3. Wọ́n gbalé náà fún ẹ, ilé yẹn ó ò lóṣù 6 mẹ́ta.
Olórí burúkú, àfikepò àfikepò àfikè ọ̀dà ṣe pò, olóbùkú.
Ẹwọ ẹrú.
Ó ní plastic wardrobe.
Wọ́n ní Jòsí tí ń sọ̀rọ̀ o. Human feelings.
Ní plastic wardrobe wèrè.
Human feelings. Wọ́n ní father in law ti ń sọ̀rọ̀ o.
Ó máa ń fi gánà tí ń sọ̀rọ̀.
Bóyá kọ́kọ́ sọ story Gehazi fún wa. A kọ́kọ́ bẹ̀rẹ̀ láti Genesis.
Olóòbùkú.
What did you say?
Èpè ló máa bá
Yes, kindergarten. Yeah, thank you. Olóòbùkú, ìwọ náà ń sọ̀rọ̀ tí gbogbo ayé bá tiẹ̀ ń sọ̀rọ̀, kò tọ́ sí ẹ. Aṣèrè aṣèrè ọlọ́run lé ó ṣọrùn bọ́rùn àti òro.
Ìwọ náà ń sára ń sára ń ṣe.
Àní gbogbo wọn sẹ́, the disrespect is tó bá fẹ́ hùwà ìbàjẹ́ wọn, wọ́n máa dárúkọ Temi's platform as in ẹ̀yà are you
Ah ah Ah, Mayor Josi ti bayé jẹ́.
ẹ lọ ẹ lọ.
Yòyí sọ pé òun wà satisfied with Shitu.
Ló bá tán.
Ah, human feelings Da.
Bukky. How market?
Oro.
Bukky, how market?
Oro.
Ọ̀gá rẹ lòun wà satisfy. Kò sí ti bójú Bukky jẹ́ o.
Àṣé báyìí ló dùn tó. Ṣé tí play ní human feelings?
Bluetooth mode. Bluetooth is ready for pairing.
Kò sí ti bójú Bukky jẹ́ o.
Bàbá ọkọ mi, ẹ ní sùúrù.
Bluetooth connected successfully.
Ó yá o, mi ní lè show fídíò, ẹ má bínú.
Láti máa rí ọ̀rọ̀ sọ síta. So mo wá ń sọ fún gbogbo ìjókòó báyìí, fún gbogbo àwọn tó ń gbọ́ mi, tí n bá ṣe mistake, we are close to 500, we are more than 400 now tí à ń gbọ́. Kónílé kó sọ fún toko pé iṣẹ́ tí bàbá Ṣítù ń ṣe, San Ṣítù tó ń ṣe, ó tẹ́ mi lọ́rùn, torí pé èmi rílé mo ríta. Kìdẹ́ ṣe gbogbo ọ̀rọ̀ ni mo lè wá máa sọ lórí afẹ́fẹ́, torí àwọn anti-justice yìí, wọ́n ń lo àwọn tó bá gbọ́ lẹ́nu wa fún wa. That is the reason. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ ni mo lè máa sọ. Tí bá dẹ̀ ti parí ètò yìí, màá pe ìránṣẹ́ yẹn, Bukky Jesse,
Ó yá, tẹ́kì.
láti ṣe àwọn àtúnṣe kọ̀ọ̀kan.
Gbà lọ́wọ́ mi jàre.
Anytime tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ nípa agbẹjọ́rò mi, kàn pè mí. Ìwọ̀nba tí n bá lè sọ fún wọn ní ohun tí wọ́n bá ní kí n sọ síta, màá sọ fún wọn. Gbogbo wọn náà á dẹ̀ fetí gbọ́. Ṣùgbọ́n mo ti ń sọ fún yín títí di àkókò yìí, iṣẹ́ tí wọ́n ṣe, ó tẹ́ mi lọ́rùn. Èyí tó tún wá jọmọ́ bẹ́ẹ̀ lélẹ́yìí tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti ń kí mi kú oríire
Ó yá, ó yá, ó yá.
ní àná.
Màá gba táàbù yẹn lọ́wọ́ ẹ o.
Mo wá ń wò pé irú oríire wo ni? À, wọ́n ní ti DNA yìí ni.
Bóyá kò jẹun tán ná.
Fine. Ohun tí mo fẹ́ ṣe ní ti DNA ni wípé
Finish your food first.
irú DNA tí a fẹ́ ṣe, DNA tí a fẹ́ ṣe
Look, it's dragon. So dragon.
ló jẹ́ kí n rọ agbẹjọ́rò pé ẹ jọ̀wọ́, ẹ bá wa ṣe kó bọ́ sí tí a fẹ́.
Look, it's
Ẹ ti rí i pé ọ̀pọ̀lọpọ̀ complain ló ti wà nípa wọn ní body decompose.
DNA.
So la fẹ́ ṣe eléyìí tó yàtọ̀ tí ò
Network jòsí ni o.
ní orílẹ̀-èdè yìí, ló jẹ́ ká gbé lọ sí òkè òkun. A dẹ̀ dúpẹ́ fọlọ́run pé wọ́n fi àṣẹ sí pé ká ṣe nílẹ̀ yìí àti òkè òkun, níbi tó bá wù wá, tó jẹ́ mí tó di mímọ̀ fún gbogbo àgbáyé, well recognized. Wọn ò dictate fún wa. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ gbọ́ àgbọ́yé yẹn. So ohun tí ó fà á tí mo fi ń dúró lórí DNA ni wípé ká lè ṣe àwẹ̀mọ́ fún ọmọ yìí torí ọ̀la.
Kí n tiẹ̀ pẹ̀lú awẹ́ mọ́?
Ká lè gbé àwẹ̀mọ́ torí ìgbé ayé tí ọmọ yẹn máa padà gbé. Mo dẹ̀ ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ayọ̀ ló máa jẹ́ fèmí tó bá jẹ́ pé ọmọ ọmọ mi ni, torí nǹkan ẹni di méjì kíyàn bínú.
Ó ti bọ́.
Ayọ̀ ló máa jẹ́ fún mi.
Ó ti bọ́, ó ti bọ́ ọmọ
So kí gbogbo wa ká fọkàn balẹ̀.
One, two, three, go. One, two, three, go.
Much nípa ẹ̀. Tí CTC bá jáde lórí DNA, màá wá síta láti ṣàlàyé lọ́pọ̀lọpọ̀ fún gbogbo wa.
What's called?
So mo lè fi àkókò yìí rọ gbogbo àwọn tí Ọlọ́run ń lò fún mi, people like Critical Thinker and a lot of them tí mi lè máa dárúkọ, pé ẹ jọ̀wọ́, tó bá níbi tí mo gbà Ṣe ẹnikẹ́ni wa, èmi rọ̀ wá pé kí ẹ má bínú, torí pé títí di àkókò yìí, èèyàn ló ń bẹ lẹ́yìn orò tí orò fi ń ké o. Ẹ̀yin náà ni mò ń rí tí mo fi ń ṣakọ, torí pé tí ò bá sí ẹ̀yin àti gbogbo àwọn tó ń pariwo, ọ̀rọ̀ mélòó mo fẹ́ sọ, á ti sún Olúwa ẹ̀.
Are you not eating?
Ṣùgbọ́n fún orí ọ̀fẹ́ tí gbogbo yín fi ń tẹ̀lé mi pé ah, bàbá yìí ń wá justice, a lè gbọ́dọ̀ dúró tì í. Mo gbà á ládùúrà, gbogbo etí tó ń gbọ́ mi àti gbogbo àwọn tó dúró tì mí, ayọ̀ lè máa fi gbà á. Mo ń fi àkókò yìí sọ fún wa pé mi ò ní ẹnikẹ́ni sínú, ṣùgbọ́n mo kàn jẹ́ èèyàn kan tó yẹ pé ohun tí n bá rí wípé ó sì ń tẹ́ mi lọ́rùn, màá jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ohun tí mo fẹ́ leléyìí. Ẹ jọ̀wọ́, mo rọ̀ wá wípé ká má jẹ́ kí àwọn anti-justice yìí kán fi àwọn kan báyìí wọ àárín wa, torí mo ti ń rí òye wọn ní tí ògiri ò bá lanu, aláǹgbá ò kì í wọbẹ̀.
You are disturbing me.
Jésù tí èmi mọ̀ nípa ẹ̀ tí mo dẹ̀ ń tẹ̀lé, ó sọ fún Joshua pé ṣe gírí, ṣe bí ọkùnrin.
You are shouting.
Ọkùnrin ni Joshua tẹ́lẹ̀, ṣùgbọ́n ó mọ̀ ní àkókò yẹn láti fún ní ohun akin tí mo dẹ̀ pé ìwọ náà bíi justice seeker tó ń wò pé a gbọ́dọ̀ rí justice yìí. Mo fẹ́ kó o ronú ara ẹ wò pé ah, níbo ló ń lọ, ká dẹ̀ mọ ibi tí a focus lórí ọ̀rọ̀ justice for Mohbad.
I cannot give you ice. Ẹ yé pé Josie.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa CTC ti
Fẹ́ pé Josie.
Corona tó jáde.
Take.
Agbẹjọ́rò mi jẹ́ kí n mọ̀ wípé
Sit up. Ah, you can't be drinking water like that.
lẹ́yìn tí a ti ṣe corona tán, ìwádìí sì tún tẹ̀síwájú gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè Nàìjíríà. So tí ìwádìí báyìí ń tẹ̀síwájú, òun ló fà á.
Mo ti fẹ́ pé Josie pa. Kí ló dé?
Fà á.
Uh-oh.
Why? Why did you? Oh.
Fà á.
Why did you mess the water?
Mo mọ̀ pé ó yẹ kó jẹ gbanu. Ṣé o mọ̀ bẹ́ẹ̀?
You do not mess. What you mess? Are you going?
Tí Mayana ó ga.
Jẹ́ kí Jòsí sọ̀rọ̀, kí ló dé? Àkí ń pọ́n mágógó lẹ́nu.
Ó dàbí bóyá
Kí ló ṣẹlẹ̀? Kí Peter slippers.
Bóyá Sanshitu allegedly ti lọ pe Jòsí pé wọ́n láwọn ọmọ
Ó ti lọ fà á lé ẹ, ó ti lọ sí gbẹ́rẹ́ pàkọ́.
Ní ọmọ ọ̀dọ̀ rere.
Láwọn ọmọ ogun ẹ.
Ọmọkùnrin kì í ṣojo, ọmọkùnrin kì í bẹ̀rù, ọmọọba ni mí. Yéyé.
Ọmọ ọba kíni?
Lò fún wa.
Ọmọ bá bo, ọmọ bá àgbẹ̀.
Tó bá jọ tó bá jọ inú òun á dùn.
Bílóníà.
Ayé ẹ bàjẹ́. Wo á ní gbé fún ẹ.
Yéyéyé. Ṣùgbọ́n ọmọ ọba ni mí.
Woman finish kò sọ̀rọ̀ mọ́ ni.
Ó tún wá dá sákàtì sẹ́sẹ̀ o. Ṣùgbọ́n ọmọ ọba ni mí. Ọmọ ọba máa yí ṣojo.
Kò sọ̀rọ̀. Ẹ bá mi wọ̀n àwọn wèrè yẹn kọjá kí Jòsí sọ̀rọ̀.
Ọmọ ọba máa yí fòyà.
Ta ló lórin gan-an náà? Ah, àwọn wo lolórin ìsọnù?
Ó dùn mọ́ mi gbọ̀ngbọ̀n.
Tó bá jọ ọmọ ọmọ òun, inú òun á dùn.
Josie ti sọ pé
Ọmọ mú ẹni bá ní gbé fún ẹ sẹ.
Josie ní ẹ sọ díẹ̀ nú ẹ̀kẹ́ mẹ́nu dákẹ́, rò páwa nìkan ló ń bá wí ni.
Náà.
Ṣe mọ strategist tó wá lò fún wa, wèrè tí ń dọ́gbọ́n, ó ti ń dọ́gbọ́n, ààyè yìí ti ta gbogbo ẹ̀yìn tẹ̀ ń support
Ẹ ó ti ń dọ́gbọ́n pìpì ẹ̀ wọ́n lẹ̀ pé ọmọ ọmọ mi.
Ẹ olórí ibú, wo wàá jẹ ṣége yà.
Ó lè má gbà á.
Wọ́n ní ẹ sọ díẹ̀ nú ẹ̀kẹ́ mẹ́nu dákẹ́. Ẹ rò pé ẹ rò pé àwọn tó ń bá wí gbà yẹn ni.
Tó bá jẹ́ ọmọ ọmọ ẹ̀ ìkànnì òkì bí méjì.
Ó ti kọrin fún future reference gan. Gbogbo yín sìn Bukky how market. Sanṣítù ò dá, Sanṣítù ò dá.
Consequences nǹkan tó ṣe, wàláhì, ó máa jẹ̀yà ẹ̀.
Ó dùn mọ́ mi gbọ̀ngbọ̀n.
Ọmọ tó mọ̀ pọ̀ mú ẹ, ọmọ ẹ ló bí ọmọ yẹn tó mọ̀ láàrin èmi àti ẹ.
Onítorí ọjọ́ iwájú ẹ̀, kí ló kún ẹ̀kọ́ ọjọ́ iwájú ọmọ tó sọ pé ẹ̀ kẹtọ́ ìdílé yín?
Ọmọ tó Òṣìṣẹ́ fọmọ yẹn lówó oúnjẹ nísìn tó fi ń wá bọ́dà níjọ́ wájú.
Ẹ tó ní àwọn kẹtọ́ níyàwó.
Yìí tó ṣe kọ́ ló wọ̀ sí jù. Ọjọ́ iwájú ẹ̀, wọ́n ní sọ pé bàbá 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 ẹ̀ gan dì náà yẹn. Yìí tó ṣe gan kọ́ ló wọ̀ sí jù. Ó ní sóríire Jòsí fún statement tó
Olóòbùkún. Ó ní wọn kì í kẹtán lé wa.
Ẹ jọ̀ọ́, ṣó ti sọ̀rọ̀ tán ni?
Àwọn àlè ìyá ẹ̀ ọmọ tó mọ̀ pọ́mọ ẹni.
Kí ló sọ tó tó yìí tẹ̀ ń ṣépè tó tó yìí? Ṣán ti sọ̀rọ̀ tán ni?
A ṣépè ṣá ti ṣépè ní wọ́n ń pè ní.
Àló àló ṣán ti sọ̀rọ̀ tán ni? Àló àló.
Kú má fi kú má fi ti pa máìkì.
Wọ́n ń pè lórí fóònù sẹ́.
Wọ́n bí ènìyàn ti mú sọ́ọ̀tà tì wọlé, wọ́n ti gbé wọn mọ́.
Kí ló tún ṣẹlẹ̀ báyìí? Kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Nẹ́tíwọ́ọ̀kì Wọ́n ń pe Jòsí.
Adarí lọ.
Kò ń ṣọ̀dọ̀ mi nìkan.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní Ṣítù ti wọ́n Jòsí.
Tó bá ti dé màá màá continue.
Mo ti sọ tipẹ́, Ṣítù ti wọ́n ní tí Ṣítù fún Jòsí ló jẹ́ kí Bukky máa go against Ṣítù. Ṣítù ti wọ́n Jòsí pé kò ò ní evidence pé ọmọ yóò ṣọ ọmọ ọmọ ẹ lọmọ yìí o.
Ohun tó ṣẹlẹ̀ ni wípé
Ọ, mo ti gbọ́.
ẹni tó ní ọmọ gangan, ó ní kán má gé ọmọ yẹn sí. Ṣùgbọ́n òun ló lọ ọmọ, ó lè má gé ọmọ yẹn sí méjì o, ẹ jẹ́ ká gbé fún ẹni tí ò lọ́mọ.
Wọ́n lọ tún jọmọ sí méjì báyìí.
Ọba Solomoni.
Àló máa sọ story Genesis.
Ìdájọ́ kan tó ṣe gbòógì nìyẹn.
Ẹ ṣáà má
Ibẹ̀ ló ti mọ̀ wípé àṣẹ yìí lẹ lọ́mọ, àṣẹ ọmọ eléyìí ló kú. DNA àkọ́kọ́ nìyẹn inú Bíbélì.
Òjò sí ìwọ òwúwa Solomon.
Ohun tí àwọn náà fẹ́ mú jáde rèé: ṣé ọmọ tí Mohbad fi sílẹ̀ sáyé ni àbí ìdàkejì? Wọ́n mò ń rọ̀ wá ká lè wé àwẹ̀ mọ́ lórí ọ̀rọ̀ ọmọ yìí torí online.
Ẹ fọlá ẹ fọlá ẹ ẹ ṣe.
Tí ẹ bá wò mí dáadáa, èmi máa ń sọ eré ọmọ ni mo jí fi òwúrọ̀ mi ṣe. Mo jẹ́ ẹni tó like ọmọdé gan.
Ó lọ ṣe ó ní pé ó là ó ṣe lọ school.
Abiyamọ fẹ̀yìn sọ.
So kì í ṣe fún nǹkan míì, kákàn lè fi múlẹ̀ wípé ọmọ olóògbé rèé.
Òun ló ṣe kí mọ́lẹ̀ ìjọ kò mọ̀.
Kò dẹ̀ ń ṣe nǹkan tí à ń postpone pé tó bá dọjọ́ iwájú. Ní àkókò yìí náà ni a máa ṣe ìyẹn lórí ọ̀rọ̀ DNA.
Òun ló ṣe kí mọ́lẹ̀. DNA.
So mi ò ní àkókò láti gba ìbéèrè rárá, ṣùgbọ́n èmi máa rọ ìránṣẹ́ yìí bóyá wọ́n wà lórí line pẹ̀lú mi láti pé kí wọ́n sọ àwọn ohun tí mo sọ
Stop, stop that.
ní Yorùbá yìí, láti translate ẹ̀ sí English, kó jẹ́ English version, láti pé ó lè yí ọ̀pọ̀lọpọ̀ pé ẹ bá Mohbad o, mi ò lérí sí ẹnikẹ́ni o, mi ò bẹ́nikẹ́ni jà o, mò ń sọ eléyìí kẹ́ lè mọ bí ọkàn mi ṣe rí.
Stop it now. Wàá jẹ gbà. Máa fún ẹlẹ́gbàá ń ṣe àrẹ
Mo dẹ̀ ń sọ eléyìí kí ìrẹ́pọ̀ kó lè wà láàrin wa, torí ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti ń lo opportunity of bóyá nǹkan kan ń ṣẹlẹ̀ láàrin wa, bóyá àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ tí wọ́n lè tú yẹn láti wọnú justice sticker.
Yeah, bye bye. Justice sticker.
So èmi náà wá pé ká fọkàn balẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí agbẹjọ́rò yẹn tó sọ fún mi pé kí oníkálukú wa ká mọ̀ wípé kì í ṣe gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn, kì í ṣe gbogbo tó ń ṣẹlẹ̀ ni mo lè wá máa sọ ń ta, torígbà tí mi ò sọ ń ta àti pé tí ẹ̀rí mi ta, mo tún wá ṣèlérí fún yín ní àkókò yìí, mi ì ní jẹ́ kó pẹ́ láti máa fún yín ní update lórí bí ó ṣe ń lọ, torí ìránṣẹ́kùnrin kan tó máa ń ṣe advert ẹ̀ nínú TikTok náà ni mo ti máa ń rí.
Justice sticker.
Tí ìránṣẹ́ yẹn máa ń sọ ni pé ní ìgbà tí kó má jẹ oúnjẹ ọ̀tá, kó má jẹ oúnjẹ ọ̀tá, nígbà tó rẹ̀ kọ̀ tí ò sóúnjẹ, ó níbi tóun dẹ̀ wá lọ ń sìn, Wọ́n ti bu ráìsì fóun, wọ́n tún ní kóun wá mu Pepsi tútù ń bẹ̀. Tẹ̀pọ̀ náà ló máa lọ gbọ́. So tí èèyàn náà bá gbọ́ ohun tó yẹ kó gbọ́ láàrin wa, ó ṣeé ṣe kó lọ máa gbọ́ àwọn ọ̀rọ̀ tí kò yẹ.
Jẹ ó lè bá
So mo kàn ń fi eléyìí, mo fi ń rọ gbogbo àwa justice seeker pé ká fi ọkàn balẹ̀ fún ìránṣẹ́ tí Ọlọ́run lò fún wa, ìyẹn ti Sanchitu, ó máa gbé wa débi tó dáa.
Justice sticker. Justice.
So ibi tí mo ti bẹ̀rẹ̀ ni pé àtẹ̀jíṣẹ́ èyí tí ọ̀rẹ́ mi Bukky Jesse tí wọ́n gbé jáde,
Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ ọ̀rẹ́ yìí.
ó jẹ́ ohun tí mi ò nífẹ̀ẹ́ sí.
Ah.
Mi ò dẹ̀ bá wọn wí púpọ̀ náà bí kò ṣe pé wọn ò mọ bó ṣe ń lọ. Bó dẹ̀ ṣe ń lọ yìí, tó bá pè mí one on one, màá ṣàlàyé díẹ̀ fún wọn pé à ibi tí ọ̀rọ̀ dé dúró rèé o. Lagos State lórí corona, wọn ò tí ì dá wa lóhùn ni o. Wọ́n sọ pé ìwádìí ń tẹ̀síwájú. Àwọn ló ṣèlérí yẹn fún wa, wọ́n dẹ̀ ní ká fọkàn balẹ̀. So tèmi náà ń gbẹnu Lagos State sọ̀rọ̀ báyìí pé ká fọkàn balẹ̀ lórúkọ Jésù, àá rí justice tí à ń wá yẹn, a ó débi tí a fẹ́ dé lágbára Ọlọ́run.
Justice sticker.
So lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí n òbùfọ̀ yìí sí òyìnbó. Ah, ọba arọ́wà ń bẹ̀.
Ẹ́ ọba arọ́kẹ̀.
Mami Coffee. So mi ìmọ̀ àwọn tó bá wa bẹ̀rẹ̀, mo kàn fẹ́ ká interpret àwọn tó ṣe kókó ń bẹ̀ kí àwọn èèyàn lè mọ̀ wípé bàbá Mohbad o
Sorry, sorry, sorry.
kò bẹ́ẹ̀ nìkan bínú o.
Mọ́mí Coffee.
So gbogbo wa náà ni mo rọ̀ tí mo dẹ̀ ń ṣe fi àkókò yìí sọ fún wa pé ká fi pẹ̀lẹ́kùtù, ká fi farabalẹ̀ láti gbọ́ ohun tí agbẹjọ́rò mi ń sọ fún gbogbo wa, torí pé kò ń ṣe social media person, bóyá ó lè wá sí sórí bíbá yìí láti wá máa bá wa sọ̀rọ̀.
Ọba arọ́ ni wá interpret. Àwọn critical thinker wọn ò sí bẹ́ẹ̀ Because àwọn èèyàn kàn comment àwọn èèyàn bú Jòsí comment section, wọn tiẹ̀ block wọn.
So ìyẹn ni mo mú wá fún ti ìrọ̀lẹ́ yìí ní kíákíá.
That means pé wọ́n
So mo sọ ṣáájú, mi ò ní gba ìbéèrè láàyè. Ó kọ̀ wù mí
Justice sticker.
láti interpret àwọn ọ̀rọ̀ tí mo sọ.
Started
So ẹnikẹ́ni tó bá dẹ̀ ń wá láti béèrè ọ̀ tó fẹ́ sọ̀rọ̀ nípa agbẹjọ́rò mi, kírú ẹni yẹn kó béèrè lọ́wọ́ mi dáadáa.
Ah, Olúwa o. Man, play with your time. Sorry, sorry, sorry.
Torí èmi
You welcome.
mò ń sọ, mò ń gbẹnu sọ pé ohun tí ẹ̀yin tí èmi rí, ẹ̀yin ò rí.
Don't be
Ohun bá tí mo lè sọ fún yín náà ni mo sọ fún yín. So iṣẹ́ ń lọ lórí justice for Mohbad. Owó a lè ṣe é torí wípé Mohbad nìkan à ń ṣe é, torí gbogbo youth Nàìjíríà lápapọ̀. Mo dẹ̀ fi àkókò yìí kí ẹbí Sanko, ìránṣẹ́kùnrin adẹ́nipò, ìránṣẹ́kùnrin adẹ́nipò, ìránṣẹ́kùnrin.
Bo síbo, láti bo síbo, láti bo síbo Jòsí.
Báwo ló ṣe kan?
Lọ sí di 419.
Ah, ó ti dà. Jòsí tún kí Sáńkó. Ó dáa náà ní kó bẹ́ẹ̀ kí ọmọ ẹ lọ́hùn.
Àfi tí wọ́n bá sọ̀rọ̀ ìtùnú fúnra wọn. Ọlọ́run nínú àánú rẹ̀ tó lè sọ̀rọ̀ ìtùnú yẹn á wọnú ayé wọn láti bá wọn sọ̀rọ̀ ìtùnú.
You better eat. Eh.
Torí ọ̀pọ̀lọpọ̀ ni mò ń rí níta lórí ìránṣẹ́ yẹn tí ò dẹ̀ yé,
Chief Mourner of Nigeria.
Eat Yeah, eat.
tí ò yẹ ẹlòmíì ò gbé. Ohun tí èèyàn bá dẹ̀ mọ̀, ó yẹ kí èèyàn pẹnu mọ́. Ọ̀rọ̀ gbà ọ̀rọ̀ ṣoògùn owó ni oyè ṣe gbá ni. Ẹ jẹ́ ká ṣọ́ra lóhun tí a bá ń sọ, torí ìgbàgbọ́ ẹlòmíì kò rí ìyanu rí, kò dẹ̀ mọ̀ pé ọmọ kan lè wà ẹ̀zẹ̀ in that level.
Ẹnu òṣì sọ̀hún.
Kí ló tí ì ní?
Tó sọ̀rọ̀ kùnú fún àwọn òbí ẹ̀.
Justice sticker.
Negative ni ọ̀pọ̀lọpọ̀ tó sọ. Ẹ jẹ́ ká ṣọ́ra ohun tó bá ń tẹnu wa jáde. Mo gbàdúrà fún wa pé wọn ò ní fi kú ọmọ ṣèwárọ̀ o. Ọlọ́run nínú àánú ẹ̀ á tu àwọn òbí ọmọ yẹn nínú o.
Ọláìdé gan kò wá.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé
Ààrẹ Ọláìdé àrí Senator Inch.
Entertain ìbéèrè rárá.
Bóyá Lilibet máa lọ bá interpret.
Èyí jẹ́ kí n lè pẹ́ much
Justice yìí ṣẹ̀ṣẹ̀ fẹ́ dùn ní sà.
lórí live yìí.
A ṣẹ̀ṣẹ̀ ń lọ bí justice ni mà.
Lórí ohun tí mo fẹ́ ṣe lálàyé
Mayor
Justice sticker.
náà ni
25, well done.
mo ti ṣe lálàyé yẹn.
Temi, I gave you assignment.
There.
Senator Inch.
Ẹ bàbá Mohbad ń kí àwọn fellow actor and actresses tí kan nu wọn kú, ẹ̀yin gbogbo yín dẹ̀ ń pariwo. Celebrity ni na, celebrity dẹ̀ ni bọ̀bọ̀ tó kú yẹn náà. Ó yẹ kó recognize ẹ̀ kó dà náà, ẹ̀ dẹ̀ ń pariwo mi like.
Bóyá kẹ má bínú. Justice sticker.
Almost 1,000 people.
Kò sí kápọ̀ rán Máyọ̀wá lọ school kò bá bẹ interpret nsìn.
Bá mi gbé kọ́fí sókè kọ́fí jẹ́ kí n
Sanchitu.
Bẹ̀rẹ̀.
lọ.
Sanchitu. Justice sticker. Statemish abẹ́ máa lọ bá wa interpret fún bàdá yín lọ wá.
Ó tún ṣí àyà sílẹ̀. Ó wá jẹ́ kẹ́ máa rí gold tó jí.
Ẹ jọ̀ọ́,
Oríṣiríṣi.
kọ́kọ́ má disturb Temi o.
Ọmọ nàgà ẹ̀.
Sister Temi, ṣé Sister Temi, ṣé nǹkan táwọn critical thinker ṣe fún Jòsí dáa? Gbogbo wọn dẹ̀ sá lọ.
Sùúrù o. Ṣé Jòsí Ṣé Jòsí lo bẹ́ẹ̀tì ni?
Jòsí wọ ń gbóná. Ẹ ṣé ọmọ jìnnà jù.
Ó fún ìgbànú ló fún mọ́nú.
Oríṣiríṣi. Orí mi
Èyí wà lẹ́lẹ́ ò sí nǹkan. Our own father in law.
Bad guy Josie.
Bàbá tún jẹ.
Father in law.
Ex boyfriend mi ó fẹ́ máa wojú mi ní ṣá.
Ó lè ṣe olórí gbọ́rọ̀ bí àgbọn bẹ̀rẹ̀.
Kí Máyọ̀wá
Josie, no, no question.
Kí Adélábù. Ah ah.
Àbí ṣé má
Fracas in the justice máa bẹ̀rẹ̀ lálẹ́ yìí.
Tí ò rán ọmọ lọ school ló fẹ́ ní kí Máyọ̀wá interpret.
Àtọ́ ló ń kiss. Ṣẹ̀ṣẹ̀ máa mi kú fẹ́ẹ̀sì ni Jòsí ń kiss yẹn.
Jòsí wọ́n ti pa wọ́n ti pa ẹ̀ wọ́n ti pa request kìíní ẹ̀.
Fine boy Joe.
Kò sẹ́ni tó lè send request. Báwo lè yẹn ti fẹ́ send request?
Fine boy Joe.
Mami Mòró.
Ẹ wá máa.
Lálẹ́ yìí, ó ń gbóná, Búkì máa jáde. Ó máa gbé Jòsí ṣépè lálẹ́ yìí.
Ó ṣe mú bí mú double decker.
Wọ́n ti fẹ́ pe Jòsí pa.
Father in law in the morning. Lálẹ́ òní. Ìgbádùn alẹ́ yìí ò ní ṣe é kó.
Padà yín lọ wá máa lọ máa rá bàbà lọ́dọ̀ Bukky Jesse ń sìn.
Wọ́n jọ máa yá tayà yìí, ó ní wọn ò ní mọ̀ tó ni.
Josie the bad guy.
Ṣé ẹ̀ ń gbọ́?
Wọ́n ní Búkì Búkì ò ní mọ̀ tó.
Ṣé ẹ̀ ń gbọ́ blessed child? Èmi ni kí lọ interpret, ó ti da.
Lilibet ló ti bá interpret.
Àǹtí Tẹ́mi Àǹtí Tẹ́mi gangan ló yẹ kó lọ interpret.
Sister Temi ló yẹ kó lọ interpret.
No, Lilibet.
Bàbá ọkọ àbúrò yìí.
Mo yọ̀ǹda Lilibet.
Ó dùn mọ́ mi
Father in law wọn.
Josie olè.
gbọ̀ngbọ̀n. Wọ́n ní Búkì ò ní mọ̀ tó.
Olè gbé
Búkì Jòsí lórí ẹ̀ ò pé.
Ọtí ní kí Jòsí pa life. Ẹ ò ṣe. Mariana
Cause trouble ló tún play.
Àwọn criminal tí ká má ti sá lọ, ee Olúwa gbà wá o. Justice ti sákó sáǹtì. Ẹni yóò wọ́n tí wọ́n ti ṣe é
Father in law gan ti wọ fracas o. Ó ṣe apá ti jábọ́ Jésù ni Jòsí ń play.
Láàrin lẹ́nu ni ó lè kú. Aṣíwájú ibi tí mo kú.
Ó yá tún jó bàbá.
Ìgbàgbé ìgbàgbọ́ ọba.
Yéèkì yéèkì.
Owó ni wọ́n lè ní wá bá. Àwọn bá
Owó ni Jòsí wá báyìí kò wá ẹjọ́.
Ìmọ̀ àwọn ẹ̀rọ Vengeance, Reginas, ah, Mọ́mí Coffee. Ebó tiẹ̀ ní kọ́ bá arọ́ wa interpret lẹ́ǹkan yẹn.
Ọba arọ. Ẹ gbà mí. Ẹ gbà mí.
Èèyàn tó pọ̀ tí interpret.
Irú òyìnbó wo lọba arọ́ fẹ́ sọ tó bá débẹ̀?
Ẹ́ òkùnkùn bọ́lẹ̀.
Ẹ jọ̀ọ́ ẹ má
Tó bá débẹ̀. Dey come, dey go. Àbí kí ló fẹ́ sọ?
Sunday làwọn wá bá. Owó ni Monday ní wá bá.
Ojú mọ́ mi gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. Búkì Jòsí ló ń ṣe èrè. Pé kò sọpọlọ lórí ẹ̀.
Pìtìpìtì kẹsẹ̀ pìtìpìtì tó tiẹ̀ bá jò sí ìgò à. Tó bá lágbára àti jí Mohbad á jí o.
Bẹ́ẹ̀ ni Múyìwá sá lọ. Múyìwá gan sá lọ àbúrò Múyìwá mọ́.
Jòsí Búkì Jòsí ní wèrè ní yálàyà bàbá ńlá bàbá ẹ̀ lọ́nà ọ̀run. Olólùfò ni ẹ kò lọ́pọlọ. Bukky, gbogbo ọyàn 50 kg tó máa ń gbé sórí table is in a waste. It's a waste. Àyàmú fọwọ́ gbà máa gbé yín débẹ̀. Kí wọ́n lò ní mọ́tò.
Ṣé ẹ̀ ń gbà mí? Ṣé ẹ̀ ń gbà mí? Ṣé ẹ̀ ń gbà mí?
Ah, yeah, máa gbé yín débẹ̀.
Ológun
Ẹ́ máa gbé yín débẹ̀.
A ní A ní ṣé ẹ̀ ń gbà mí?
Àyàmú fọwọ́ gbà ẹ̀ kò ń ṣọyàn.
Ṣé ẹ̀ ń gbà mí? A ní ṣé ẹ̀ ń gbà mí? Ṣé ẹ̀ ń gbà mí? Ṣé ẹ̀ ń gbà mí?
Ṣé ń dè? Ṣé ń dè? Ashana, get in here.
Màá fọ́ ọmọ kínní ipa ni o.
Iye jẹ́.
Máyọ̀wá máa bá pa Máyọ̀wá wà ń bẹ̀. Èmi Máyọ̀wá náà
Máyọ̀wá wà lè interpret Josie olóṣì.
Kò lọ school. Máyọ̀wá ṣe drop out.
Bàbá gidi for that matter, ò rọ́mọ ẹyọ kan tọ́ bà.
Justice
Ẹ jẹ́ ẹ bá wa power tap o.
Justice iṣẹ́ bẹ̀rẹ̀.
Ẹ Best story Jòsí rèé o. Ẹ máa lá píópíó.
Ah,
Best story Jòsí rèé. Ó máa fa wọ́n láì tèmi.
Ó máa fi justice ti padà sí 0%.
Ó ti padà o. Ó ṣe wọn ní sákẹ̀ wọ́n máa já pa.
Alala alala ẹ ó yá bàbá jóná.
Ẹ̀hẹ́, ṣẹ́rí ṣẹ́rí, ó tún fẹnu fa ètè. Ó láìkí lá píópíó. Best story Jòsí nìyẹn.
Búùsì sí mami búfẹ̀sì ní báyìí.
Èmi kọ́.
Josi.
Mèyí ẹ ṣọ́ra yín o, mo ti jáwèé Mo lọ́kọ́ mi níbọn o, Josie.
Pẹ̀lú two hundred million tó dá fún Ìgbẹ̀yìn ẹ̀ ó burú jù síwájú ẹ̀ lọ.
Lọ́kọ́ mi
So Joshua ò lè sọ òyìnbó.
Ah, Bẹ̀wúlà náà lè sọ òyìnbó. My English name is Àjọkẹ́.
Ẹ escapade àbí o, you know
Best father of the year.
Ọ̀rẹ́ fi ẹlẹ́ sílẹ̀ o.
Josie, mo lọ́mọ 20 years old kò lè sọ èbó.
Eva ọ́ di màmá ọba.
Ẹ Josie.
Wọ́n ní làkẹ̀ ìlàkúlà. Ẹ ijó rè.
Tó ti lápọ̀ Grace nílàkulà lẹ́ ń sọ yẹn o.
Ẹ ó ṣe ẹ ó rò lẹ́ẹ̀mí yẹn o.
Kò lè hold ara ẹ̀. Ó fẹ́ jó.
Ó ṣe.
Láìtè yẹ.
Ẹ bò ṣé mo sọ fún pé láìpẹ́ orí yìí gan.
Ẹ̀hẹ́n,
Ẹ
Ẹ fílẹ̀. Wèrè ó sórí ìsọjí o.
Mo sọ fún yín pé best song ẹ̀ nìyẹn.
Ó pàtẹ́wọ́ sí.
Josie ní sẹ́ẹ̀.
Kí ló ó má fi lè kí ló tó wá ń pàtẹ́wọ́ sí? Ṣé ṣọ́ọ̀ṣì sọ̀gì ló pè é ni?
Gbé fún.
Ó láìpẹ́ orí ẹ̀ bàjẹ́.
Àná kò kélé tí.
Wèrè gan mọ́, ó dàbí kó fi earpiece sí ìṣe tí ó fi ń gbọ́ wa.
Ẹ bò ẹ bò ó ṣe.
Ah, Josie
Ó ti mì lórí àga o, ó ti mì, ó ṣe.
Ó tún wá ní waist.
Ẹ jẹ́rìí ó láìpẹ́ ńlá píópíó ẹ̀rọ ẹ̀fẹ̀
Èèyàn fọ́ anything for èbù ẹni kó láìkì lápò.
Tí Jòsí bá ń lá píọ́píọ́ tó bá ń fẹnu lá òbò, ṣé inú ẹ̀ ò ní máa kan òbó lóbò báyìí?
Ọmọ òun kọ́ máa kárí ọ̀padà yìí lọ.
Ayayayayayaya.
Ọmọ wù mí yẹn, wá gbé bàbá ọkú ẹ. Ó lóun fẹ́ kábẹ́ ẹ̀bí wá gbé.
Ó tún wá ní waist ní tó jókòó sí yẹn.
Ṣé you no go come
Ẹ
Ó ṣe kí ló ti wá jókòó bí ọba àdúgbò báyìí?
ebo dídẹ̀.
Ṣé ìjọba àdúnní? Odidi bàbá ìsìnkú one
Eléyìí gan ló ń pè ní irú kí lèyí ọmọ anífowó ṣe.
Ah, Jòsí ní sẹ́ẹ̀. Mọ̀mí Búfẹ̀s ṣẹ́ ní bó ṣe ń wá ní waist yẹn, ìyẹn ló ń pè ní coconut.
Ṣèkèṣèkè búlà. Àtìgẹ̀tì màmúlà. Náírà pẹ̀lú náírà.
I'm pissed ṣe wọ́n ti rí dá mi bójú òkú.
Yóò fò lókè o. Ẹ bá wa power tap o.
Ṣé a fẹ́ máa tap sórí oko Jòsí ni?
Má lọ
Ẹ̀yin kò la fẹ́ máa tap báyìí. Ṣé oko Jòsí kọ́ la máa lọ máa tẹ̀ báyìí?
Ẹ máa ẹ máa tap o. Ẹ máa tap ọ̀gọ́ jòsí.
Ká má lọ fọ ní kórópọ̀n.
Olórí tẹ̀bí sí tọ̀kadà.
Jòsí wọ́n máa fokú ẹ̀ jóògùn láàsì ni.
Kásákásá placard. Mo pe ṣùgbọ́n.
Ah, Jòsí ní sẹ́ẹ̀.
Ee, mo kọ́ lẹ́sọ̀ gan-an.
Yọ tó bá fọkọ òjò sí jóògùn kò lè ṣe ẹ̀. Kò sáǹfààní lẹ́kùn ẹ̀ mọ́.
Wọ́n máa
Nánà nánà. Ee, àná.
Orí Naira Marley máa wọlé.
Kí ló bá pàtà yẹn?
Bàbá mi náà ẹ̀ ọ̀rọ̀ sí viral. Ọ̀pọ̀ sí viral. Àbẹ́lẹ́nu méjì ṣeré mọ́. Ta ló kọ ìdààmú ìsìnkú ọ̀run yìí? I am pieces.
Ẹ báyìí ní nǹkan yẹn ló pa mí lẹ́rìn.
I am peaceful.
Ìdààmú kojú òkú.
Kí lẹ kọ yìí?
And peace alẹ́ yìí tẹ wà ní Temi's platform.
Ìdààmú ìsìnkú ọ̀run.
Ee, gbé fún àwọn méjì fẹ́yàn kan.
Ó ṣe swag pọ̀ bíi tògógó.
Josi ní sẹ́ẹ̀.
Ah,
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀ Josi. Action bíi tó gbogbo. Jọ o, bàbá ìsìnkú one.
ó ṣe swagger swagger dad.
Ẹ bàbá Pọmọjayé one of Okeletu. Ọwọ́ méjì fún Josi. Gbé fún jọjọ o.
Ìgboro ti dàrú.
Josi ní sẹ́ẹ̀.
Ìgboro ti dàrú o.
Ee,
Jòsí ti gbowó fẹ́ máa ranjú.
Ah, mo já sọ mo já sọ́dọ̀ neighbor lẹ́ẹ̀kan.
ètò ń ṣe Josi ju kólòsì lọ o.
Ìṣe ni neighbor ń para pé "Ah, irú irú ah, ó ti parí.
Eléyìí wọ́n sì jọka bàbá lọ́sẹ̀.
Josi go collect. Ṣé nǹkan táwọn criminal tìkà wá ṣe fún Jòsí lálẹ́ ṣó wá dáa?
Ẹ àwọn náà ní lọ mójútó ọ̀rọ̀ ayé tiwọn.
Ṣe rí gbogbo èyí tí gbogbo yín ń sọ, ó dùn. Tèmi ni pé lẹ́yìn tán bá ti ṣe DNA, kí Jòsí mú àlè síta.
Ah, nǹkan tèmi náà sọ nìyẹn o, àlè yẹn lèmi ń dúró dè o.
Kò ní má lè síta kẹ̀. Ah, ah.
Can't you see he has changed it?
Nǹkan tèmi nǹkan tèmi ń dúró dè nìyẹn látijọ́
Ó máa má lè síta.
He has changed the motive of DNA now. He said he wants to clean Liam's
Know the future, to care about the future.
A fẹ́ wẹ a fẹ́ wọ̀ a fẹ́ wẹ̀ mọ́.
Liam's image. See this guy, eh, is a real scammer.
A fẹ́ wẹ ọjọ́ ọ̀la ẹ̀.
He's a real 419. I was telling you guys to analyze this video today. He posted a video. In that video, they delivered like a three-piece suit to him.
I saw it now.
So at the end, he was dancing with one girl, one baby, like I mean, like a toddler. The girl, yeah, she'll be like 3 years old.
I once told you like that.
I knew he was trying to.
Ẹ jọ Jòsí ẹ bá mórí ẹ̀ dání o.
I knew he was trying to send a message like, "Oh, I'm a lover of children. I love children," because he knows that this DNA
Orí Jòsí ti gbóná.
They cannot forge it.
is coming. Exactly, he knows that the truth is coming soon. All these lies he told about Liam for 2 years, everything is going to blow up like in the nearest future. So he's already preparing people, like he's preparing his followers that I love children. It will be my joy if Liam is Mohbad's son. Blah blah blah.
Ọ̀gbẹ́ni, e don late for you.
It over late they worry am.
I never even associate myself with Iva Momo Wunmi. I swear to God. I swear with my life.
Ọlọ́run sẹ̀.
Hey.
Orí Jòsí ti kún o, ta ló máa bá wa gbé gbogbo ẹrù orí ẹ̀ sọ̀kalẹ̀ báyìí?
Can't you see how stressed out he looks?
Ó máa padà lọ bá Kẹ́hìndé Ọ̀ṣọ́bà.
It's so stress.
Ṣèbí yẹn ló máa gẹrun orí ẹ̀ tẹ́lẹ̀.
As in, Wumi has frustrated his life.
So stress.
He never thought that Wumi can actually follow
Kí ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, gbogbo wọn máa fẹ́ gbogbo wọn.
Human feelings. Where you go again?
Ah, I'm trying to check if it's my network, but it's from him, sha.
He can't believe that Wumi can follow through with this lawsuit. He can't believe it.
He can't believe it. Oh.
He can't believe it.
He never believed it.
He thought by the time he would say all those rubbish on social media, our family Wunmi náà, they will come and be begging.
Like he thought he would do the same thing, like the way he used to get away with it.
Wumi has been sending him. Wumi has been sending him different pre-action notice. This is the first one she actually took very seriously. And for him to get to a point that he's filing defense and all that, he can't believe it.
Because he's not stopping. Yes, because he's not stopping anytime soon.
He can't believe it. Like he can't believe Wumi can actually go through with it. So, and he already knows he's going to lose this this one.
Oh, better.
Uh-uh. So can't you see his defense? Didn't you hear what Mr. Paita read?
I heard it. I heard him now.
The guy is such a demon. He's so wicked.
Demonic.
What did Mr. Paita read? Please, I will read.
Ah, he read it yesterday night.
And his defense now, the defense, human feelings.
Ma?
We are geniuses. I mean, what's the word? You remember yesterday we already said that this guy, he's standing up to Buki. That's why Buki is throwing tantrums.
Yes.
We knew that what's his name, Sanshitu wasn't going anywhere. It was so obvious.
And guess what? The drama is just about to unfold oh. Because now some of his people, they followed Buki. That's why we cannot see York Daddy and co.
Each and Adelaide.
Olaide.
Olaide, yeah.
So Josie is now using style to beg everybody, please, let's come back as one family. Don't let them know the anti-justice. The anti-justice want to enter.
And these people, they don't know what Josie knows. They don't know. They don't know that Josie is lying all this while. He's lying to them.
As in, this guy is a demon.
No, they know.
I really don't know how God can forgive him.
They just are wicked. They know. You can't be ignorant for 2 years.
They know, they know he's lying.
It's not possible.
They
Eh, but why are they now? Why are they now like? Why are they now?
Following you blindly.
Because they are as wicked as he is. They know. Ẹni tó burú mọ̀, ó kàn wá ẹni tó máa sọ fóun ni. They know.
They are all
They know.
Abba, ṣé wọ́n sọ fún àwa from day one ni?
The only reason
Why are they now? Why are they now?
Àwọn ojú now.
Why are they now leaving him now? Like
Because they wanted to do their bidding.
Because páńpẹ́ wọn ò mú ẹran ni.
Because
They thought it is the same Nigeria that they can do anyhow. They didn't expect the uproar of people.
Yeah, like they can manipulate results, they can do all that. Yeah, they thought it.
They didn't expect this. They thought it is just business as usual. Bí wọ́n ṣe máa ń obìnrin.
But not like DNA though. They don't do business as usual with DNA. That's a that's a life-changing
It's not just no, it's not just DNA.
Talking of DNA, Mami Two-Face.
Buffet. It's not just DNA.
From day one, làwa
He's starting from that autopsy result. They can't believe that that result will come out like that.
But those are the things.
They were hoping that
Those are some critical things. I mean, what do I call it? Some
They were hoping that, okay, them contributing almost 100 million. Or I don't know how much they contributed to him.
Those are life-changing things. Why would you want to change it?
See,
Nigeria
They were hoping he will use the money to actually make the results what yeah.
those are critical things in life. Why would you mess with it?
Mommy Buffet, on the 13th of September 2023, I knew pé Ọmọ́wùnmí kò lè pa ọkọ ẹ̀. Nobody, I knew.
Èmi
I knew. So I was never interested in kò fún mi lẹ́ran, ó bú mi, ó ṣe kí n, because that is not what ẹjọ́ tó ń gbé wá síwájú akọ́ni So for you and I to know that from day one, wípé ọmọ kékeré wo ló máa wo sùsù tó máa pa ọkọ ẹ̀?
Yeah, we know that one.
Àwọn tó ti pẹ́ ní ọkọ gan tó kọ́wọ́ ti.
Ọkọ tó ti bá jẹ̀yà.
Ah, So
Ọkọ tó ti bá jẹ̀yà tí ò jọrọ̀ rárá. Kò jẹ́ ń ṣe pé ó tiẹ̀ tí wàá lówó ọ̀hún gan ká wá lówó yẹn ló ti ní tó ti
Ọkùnrin tá a bá sun one room gan tá a jọ jìyà kí nǹkan tó dà ṣáà pa wọ́n. Àwọn ọkùnrin tó ń ṣe àgbèrè káàkiri, mélòó lobìnrin tó ń pàyà pa ọkọ ẹ̀ Nàìjíríà.
Ilé mi tó ṣe èèyàn kọ́kọ́ ló mẹ́mi débi báyìí.
The thing is,
Ṣé mo pa ni? Mo padà sílẹ̀ náà nìyà.
Mayor, There was even no, absolutely no, they didn't have any sensible motive. All their motives didn't make any sense to me.
It doesn't make sense.
So, apart from their narratives, when we think about the scientific evidences and what we can actually see, physical evidences, I'm not that stupid to just follow those lies.
Follow them blindly.
Do you understand? It's not possible. Like, if I actually believe those lies, I should be like questioning my own sanity. So there was no way. But it's this ones, it's not as if they don't know. They know. They are just mad at him for like how can we contribute?
And again, me, I used to believe these people, most of them are being paid to do whatever they are doing. Because I keep saying, if you are not being paid, I've been dragging somebody with you for 2 years, all in the name of our Baba Tobi Mo.
Oh, it must be.
Okay, well, you never give me any evidence to prove that, okay, Wunmi actually do this. Martin
You think they are being paid? Braids by they are not being paid nada. But ta ló ń pay wọn? Bọ́n ṣe wà yẹn, àwọn tó ń pay it is just maybe the top hierarchy are the one receiving money. You know, when I heard that Akuwarapa Tóyìn tó ń sọ lórí platform earlier, ipe the royalty, I looked at Visitem beside me and I'm like, what the fuckery is this? Like, so these people are, so amongst them, there are some of them who Who are expecting that, oh, once Josie gets royalty, they will share it or something. Like, how does that even cross someone's head? Nínú gbogbo nǹkan tá à ń sọ.
But we've been saying it now on this end. We usually say it now that some of them is the royalty that they're hoping they will get a percentage.
God.
Like you've forgotten. Most people are demons.
It's different when
You hear a confirmation, Abby.
It's different when we are like putting the piece together, trying to assume, imagine, think. Then it hits differently when these people then come out to say XYZ. Like for real. I'm not sure that there's a single person here on this platform that is hoping. Omowumi gone, has Omowumi ever come out to say, oh, the DNA, the royalty? Did that young girl ever come out to say she's expecting the money to be given to her? Or ṣó ever bá yín sọ pé òun jàjà owó rí? To the point that one idiot was commenting on my post to say that they want to, Omowumi want to do mago mago with the test. Like, if you people listen to yourself, how do you feel? Do you feel proud of yourself when you later listen to you talking or when you read what you have typed? Ẹ wo, ṣé I didn't really hear Josie o, but did he mention the sue, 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 sue of 40 people?
See, he has nothing to do with that shit. He has absolutely nothing to do with it. Because if he did, what's his name? Sanshitu would have mentioned it in that email. So I believe, as usual, the dummy, stupid thinkers, they are the ones behind that nonsense. Do you understand? They are the ones that organize those lawyers and
Èmi rò pé, mo rò pé bóyá Josie.
just the same way, just the sorry, just the same way.
Do you know what I was thinking, Lily? I was thinking Josie wanted to do Tabafa gburu gburu afagbó. If Omowumi want to drag me for DNA, then I would go and drag VDM that you were the one who started. Honestly, I thought about it here and I was laughing like
No, it's not that daft. It's not that daft. Josie is very smart. Everything he did in this 2 years is just to make money. Well, if I cannot get the royalties eventually, I'll use the brains, as in I'll play on the emotion of these wicked Nigerians.
Princess Jamaican grandson.
Gather
Ke.
Gather everything. How can Josie counter sue? He can't counter sue. Counter sue. He only put out his own defense, whatever. He didn't counter sue. Counter sue for where? So ahead. So this and it could be part of the reason those critical mumus are upset with Josie. Like maybe he's not in support of this suing of 50 people. Do you get? Just the way he never supported Yomi in his so-called justice nonsense. So it could be the reason, like, oh, Josie is leaving them to do it. And maybe Sanshitu has already warned them that, hell no, I'm not involving myself in suing 50 people. Now, does that even make sense? Where is that lawsuit going to fly? Like, in which court of law? You are suing the president. You are suing Lut. You are suing Mohbad's, what's it called? The estate chairman. I don't understand. What
They're even suing Ikorodu Mug.
They are suing, they are suing Polo. They are suing Iyabo Ojo, Tonto Dikeh. They are suing Mohbad's sorry, Wumi's mom. They are suing DJ Bami.
Yeah. We will just turn the case to the Sullivan case.
I saying 38 people. They are suing Attorney General of the whole Federation, Attorney General of Lagos State.
Ẹ jọ̀ọ́, ẹ máa tap lọ, ẹ tap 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 tap, please.
Wumi was number 13 in that lawsuit.
Ah, ṣé Ṣé pọ́nmọ́wùnmí ní senior?
At the end. Ah, so number one on the list, guess who? President Tinubu.
Ò ṣe é.
As in those people, they,
Yes, are you serious?
Ah, it's not a joke now. We are very serious.
President Tinubu. So what's Tinubu?
Yes.
What's the president own there?
Eh, I don't know for allowing Mohbad die in his country.
Because Mohbad swallowed the secret of Nigeria.
President Tinubu, They are suing Sanwo-Olu. They are suing Luth. I think, yeah, the medical.
They sue Ikorodu morgue. They sue Kuramed Hospital.
Eh, Lily, Lily, why are they suing Lot?
Yeah, I don't know.
That Luth is where the pathologist came from now.
Medical services something. They are suing lawyer Falade. That's Mohbad's lawyer.
Ah,
They are suing.
ah.
Ah, as in, it's crazy.
Susu tiẹ̀ pọ̀ ńlẹ̀ ṣá.
Ṣé kí n su ó yẹ bá ń gbèrín o, ṣé kí n su sùsùsùsù máì tí ì su.
So is this critical thinkers that are doing this nonsense? And that's the same
Critical thinkers.
Critical morons. That's the same way.
Critical pọ̀dà.
That's the same way they went on Punch to write September 11th. That till now, that publication has been driving someone like fat-headed cow, Crunch slave has been driving her crazy.
Exactly. Rotimi.
Even Yomi, Yomi, the father of Mohbad said in a publication in Punch that his son died on the 11th. Did you ever see that affidavit with your own eyes? Did you ever see it? No, you didn't.
They sue Folashade too for who is asking.
And we on this end, we told you guys that is either is mischief or it was a typo.
They sue Folashade, they sue Iya Mohbad.
So now, has it not been confirmed by Sanshitu? Because Sanshitu never said anything about 11th in that email. So these people, they are just, I don't know, they are losers. But the movie is just about to start, to be honest. And that movie is between, yeah.
Lily, fracas has started in justice for Mohbad now. I trust Buki. That one that Baba Mohbad said today that is fine with San Shan Chitu. Wallahi, wallahi. Buki will do 1 million videos. Ṣé ń gbọ́ mi? Àyà mo fọwọ́ gbá kò ń ṣe gún.
Chanchitu ni o, Chanchitu.
Shan Chitu. Justice stickers. Kò sí nǹkan tó mọ̀ ọ́ pé kàfi kó lá píópíó ó máa máa pa wọ́n lá ni justice stickers. Justice stickers kọ́, justice posters ni. Wò ó sórí gbogbo noodles yẹn tó wà lọ́wọ́ Bukky, wọ́n á dà á síta lẹ́ni sọ́la. Bó ṣe nífẹ̀ẹ́ tó ló ṣe máa fi rùn gbọ̀wọ́ ẹ. But Josie, kí ló ṣe? Ó ti wá darúgbó o. Hold on, baby. Josie, kí ló ṣe? Ó ti wá darúgbó gan o.
A lot is going through Josie.
Ah, Josie is going through a lot, a lot is going through him lọ́rọ̀ lẹ̀ yìí o.
Looking at Josie today, do you know what I can compare him with? You know, when a car has an accident, exhaust pipe, crushed exhaust pipe. That's how Josie's face looks to me. Like the guy is boiling. He's stressed out. He's just wondering, like, "Ah, I'm dealing with this Wumi girl, this stubborn goat. Now, these ones that are supposed to be my backbone, my house is in disarray. How am I going to survive?" Josie is finished.
But una don forget the local song wey I dey always sing that time.
Everything is closing for him.
Daughter of Grace, abi daughter of fire. Orin ìlú wa yẹn.
Baby, mo jẹ́.
Ríkìṣí pa wọ́n pọ̀ o, wọ́n jọ́ mi ṣọ̀rẹ́ o. Ríkìṣí pa wọ́n pọ̀ o, wọ́n jọ́ mi ṣọ̀rẹ́.
Ìṣìpá wọ́n pọ̀ o.
Ohun tó pa yín pọ̀ ló máa tú yín ká.
Wọ́n ká.
Ohun tó pa yín pọ̀ o ló máa tú yín ká o. Ríkìṣí pa yín pọ̀, wọ́n jọ́ mi ṣọ̀rẹ́. Ẹ fẹ́ la.
Oh,
Dallas is interested in that email. I'm cracking one very fresh bone like that. Oh, kò ń ṣe fresh bone o.
Even me, do you know what I'm eating? Smoked guinea fowl.
Ó ṣe é.
Spicy one. That's what I'm using Josie's life. It's just that I don't have malt. Malt, cold malt would have completed this Enjoyment for me.
Ah, Òun fọ́mọ lọ́yàn ni àbí kó ṣá JD sára.
You can drink small stout.
No, ew, stout, very disgusting. It's too bitter. Like, how do you guys even? So, oh, Prof wants to come up. I think Enioburu is not there. She's not active. So Josie is finished. He knows that his main his weapon, or will I even call it weapon? This DNA thing that he has been screaming on, and that's what even got him so many followers. Do you get? He knows it's coming to an end.
I'm going to go and do post now.
So it's everything is closing.
I am not interested in the change of motive for DNA.
Ah,
Moderator, Prof wants to come up o. Ẹ bá
It's the first one.
DNA is a motive.
Ẹ bá wa drop àwọn tí wọn ò bá sí ní.
It's the first one that Josie said that I am going with. Tó bá tí DNA bá ti jáde, òun máa mú àlè jáde. Èmi gan ti lọ ra handcuff tá a fi máa cuff àlè tí Josie bá ti mú jáde. I have my handcuff already.
No, he told Gaga.